Lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀ wò ó dá fẹ́fẹ́. Kò sẹ́ni lè má fẹ́fẹ́. Ó dẹ̀ rò. Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ lábúrò kíá ó ti gbọ́, ó ti gbọ́ ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà.
Kòkòrò jẹ́ kí n gbádùn ibi tó gbó. Ìka ọmọ aráyé ò jẹ́ kí n gbádùn ìyá tó bí mi lọ́mọ.
Ṣẹ́mú ṣe pa iná ní oúnjẹ wa. Màdúró márosẹ̀ ikú ni iná ní oúnjẹ wa. Kò sẹ́ni lè máa fẹ́
A máa rí mọ́tò mi gbà. Ẹ pẹ̀lẹ́ jàre ọ̀nkú. Àbẹ́ máa rí nǹkan ṣá. Mọ́tò pàkó lórí burúkú wọn. 400 láwọn mọ́tò tẹ́lẹ̀. Wọ́n ti sáré fi ₦50 tó di 450 lẹ́nu sínsìn. Ayékáyé náà ń jẹ ní gáràjì yẹn, kò dẹ̀ sẹ́ni tó máa mú wọn.
Mọ̀ ń kú iṣẹ́ ti rí ẹ̀yin lẹ́ ń gọra yín. Ẹ jẹ́ lọ tóbi báyìí ẹ ní scope. Ṣé rí látijọ́ táláyé ti dáyé tó tún wọ mọ́tò lóníkọ̀pá tó tún gbé ní ₦400, 250 lèmi máa ń wọ̀ ń bì yìí, èmi ò gọ́ra mi rí. Èmi máa wọ mọ́tò 400 níbo?
Ọkọ mi, ₦50 àbí ₦100 difference ẹ kò ní ká má wọ mọ́tò ní mọ́tò park mọ́ náà. Wo stress ta ti ń fúnra wa bọ̀ látẹ̀kọ́, ó ti rẹ̀ mí.
Òkú òmòye tó ń tagọ̀. Ó mọ̀ pé 50 50 naira yẹn tá a bá ṣe papọ̀, ó ra recharge card, ó níbi tó dé lára yàn. Àbẹ́ máa gbọ́.
Ẹ mọ̀ kú, ẹ jẹ́ ń sọ ṣe rí ọ̀rọ̀ obìnrin ló ń sọ yẹn. Ọkùnrin lẹ́yìn ẹ lè dá sọ̀rọ̀ obìnrin. Ṣe rí mọ́tò máa tó dé sí i.
Ìbílẹ̀ mi tiẹ̀ tí máa máa wọ mọ́tò.
Oníkọ̀pá 250.
250 ní bẹ́ẹ̀ dúró, ₦200 ní sọ́gbà.
Jẹ́ 250 lọ́wọ́ mọ́tò.
Wọlé wọlé tiẹ̀. Ọ̀gbẹ́ni tó ń tó ọ̀dọ̀ gba 200.
Ẹ gba sún ẹ lọ́wọ́ wọn, ìwọ ni kí n kàn á.
Kúrò lójú ọ̀nà jọ.
Ó ṣì lọ jàre, ó ṣì lọ.
Wọlé jọ. Ó yẹ wọ́n yà rẹ̀ ẹ̀ máa lọ́rùn tún ẹ̀rú ẹ̀.
Kó tó kún láyà.
Orí òun ló kún wa pa ó sí náà nìyẹn òde.
250.
Kí ló kún láyà?
Ẹ jẹ́ àlọ́ jẹ́ àlọ́ jàre. Rọra máa gbá kíní jà.
Oníkọ̀pá, oníkọ̀pá.
Dábàá wo wájú jọ.
250 oníkọ̀pá. Oníkọ̀pá.
Ọ̀gbẹ́ni rọra máa pariwo jàre.
Oníkọ̀pá. Oníkọ̀pá.
Ọ̀gá má fara gbé mi o.
250. Ọmọ ọba ọjà ó pọ̀. 250 ó ti yẹ 250. Wọlé. Oníkọ̀pá. Sọlọ.
Wà á bọ́ ọmọ yín. Ìwọ làwọn
Oníkọ̀pá.
Gbówó tó ń pa iwájú àyà ló máa kó sí. Àyà ni ó tó máa ṣọ́nu mọ́tò nìyẹn wèrè.
Tó fowó ṣe Tó fowó ṣe nìyẹn.
Ó tán.
Oníkọ̀pá. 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 Ọlọ́run ọkọ̀ yẹn jẹ́ pọ̀ ọ̀gá mi. Oníkọ̀pá.
Mo ti rí mo ń bọ̀ ń sìn.
Oníkọ̀pá.
Ẹgbẹ́ títì da. Ẹgbẹ́ títì da. Ibì kan náà la máa gúnlẹ̀ sí.
Sọlọ. Kòlọ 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 gbé bọ́ọ̀dì gbé bọ́ọ̀dì.
Orí kọ́pá.
Ó ṣì lọ sórí.
Orí kọ́pá.
Kọ́lọ́ ń ṣọ́ wa lọ débi tá à ń lọ láyọ̀.
₦50 oníkà má lọ páàkì mọ́.
Mama kí ló ṣiṣẹ́?
Ṣe kíá o.
Ó yá gbéra gbéra gbéra.
Ọlọ́run pàfi lóyìnbó fáwa o.
Òun ni bírèkì ní fẹ́ǹsì ẹ̀ mọ́ sí olú ẹ̀fọ́ pọ́lọ́ wa lónìí. Síyá wèrè máa pariwo.
Wà á máa ṣe wèrè o, bírèkì ẹ̀ wo ló ń fè.
Orí bí tó ti ń bọ̀ náà lẹ́tún lọ yìí.
Irọ́
Ẹ wàá ti sọ fún mi kó fẹ́ lórí scope. Máa sọ pé bírèkì fèsì.
Máa ń sọ̀rọ̀ má máa fún lésì.
Ó yá na tọ́ọ̀nù náà.
Ilẹ̀ Ìbúlẹ̀ tó lù lọ sí báyìí. Tó ní lọ sí báyìí bẹ́ẹ̀ wọ́n ní wẹ̀rẹ̀. Tí àwọn bá ti wọ mọ́tò báyìí máa máa ṣòṣì.
Ó pọ̀ kí ló ń ṣiṣẹ́?
Kí ló ń ṣe? Mo ní kò yẹ pé mi ní ó pọ̀ máa gbá etí ẹ̀.
Wọ́n náà rájà ẹ̀ ní rájà
Ẹ wo bí ṣé fẹ́ nọra yín ni.
Ẹ wá gbà mí, èmi máa fẹ́ bó ṣe wà ẹ̀.
Ọ̀dọ́ tó ń bọ̀ yìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo, ẹ mọ́ra yín o, ẹ mọ́ra yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo mò ń sọ o.
Máa bá wọn jà mẹ́ yẹn o. Nǹkan tí mi fẹ́ ló ṣe yẹn o. Máa bá wọn jà o.
Ó bá wọn jà ọ̀gá mi bá wọn jà. Ó yá orí kọpa orí kọpa. Kí ló ṣẹlẹ̀ kí ló wọ́n bá rẹ̀ jẹ?
Ṣetán àti bẹ́ẹ̀ wò. Àjàdí Àjàdí yóò lókè. Gbogbo ayé ń sọ.
This way, this way.
Dẹ̀dẹ̀ndẹ̀ kó. Dẹ̀dẹ̀ndẹ̀ kó.
Bàbá yà kó yẹ dànù.
Wọ́n bá ẹni bàbá ikú ikú ló bá o. Màdúró márosẹ̀ ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́.
Kí ló wà ní báàgì? Ẹni gbà bẹ́ẹ̀.
Kí ló kàn bẹ́ẹ̀?
Jẹ́ kí n tú wò. Ajé ajé wà bẹ́ẹ̀.
Ẹ dákun ẹ mọ́.
Ó yẹ lórí. Ó rí ẹ̀dá nù. Kí ló pé ìkànnì fún ẹ?
Kí ló ṣẹlẹ̀?
Kílà kílà ìjọ máa sà. Kílà fẹ́ sọ̀rọ̀.
Bá gbọ́ ẹni tìlẹ̀ ẹni bọ̀ ni. Màá fi bọ̀ fọ́ orí ẹ̀.
Ọ̀tọ̀ kílà fẹ́ sọ̀rọ̀.
Ẹ̀rí pé ti ṣí mọ́tò wọ̀.
Ẹ jọ sá, a ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Nígbà tí wọ́n gbé mọ́tò ní park ní 450, ẹ̀yin tèmi, ẹni wá fà.
Owó fò.
Ẹgbẹ́ àwọn ilé ti ró fò.
Ọtí lápò.
Ẹ̀yin wá rí 200 tó ń pariwo tó ń ké tọ̀tọ̀ 200, ẹ wá bẹ̀ mọ́. Ẹgbẹ́ ti bẹ̀ mọ́ kú nìyẹn bẹ́ẹ̀.
Ọ̀dà kílà ẹ ṣàánú wa.
Ìwọ ọmọ ẹlẹ́lẹ̀ ṣé wọn rárá báyìí náà? Wow, mo tún ṣe fún ètò yìí, ó tún wá mọ́tò 200. Ó ìgbọ́ ọmọ ẹlẹ́lẹ̀ yìí dùn.
Ẹ jọ, a ṣe ṣe wedding ni, ẹ ṣàánú mi.
Ilé ẹ̀yìn tèmi, wọ́n náà wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe wedding tán ni, kò tí ì lè lò dáadáa.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Mo ti lò, ẹ jọ, ẹ jọ, mo ti lò, mo ti lò.
Yá mi ìṣẹ́jú kan.
Irọ́, ẹ má jẹ́ fún yín. Ẹ má jẹ́ yá yín, ẹ jọ. Ẹ jẹ́ ẹ jẹ́ ń tẹ̀lé yín sà, ẹ jọ.
Bàbá yìí.
Ṣé kí n tẹ̀lé yín sà?
Níbo ló lọ?
Ọ̀gá ẹni kéjì fún ẹ jẹ ni.
Mo fẹ́ lọ wo máa
Kò sí kankan bẹ́ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀. ₦50 tó fi lé mọ́tò lọ́hùn yẹn náà ló gbé mi débi báyìí, mi ìnáwó kankan lọ́wọ́ mọ́.
₦50?
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe kún bó ṣe pọ̀ bó ṣe ₦50. Wàláì wo imú ni màá ti yẹn.
Àṣé wèrè ni ẹni ṣó ti gbàgbé ojú mi dáadáa, ó ti gbàgbé pé àjọ wà ní. Má máa ṣe bẹ́ẹ̀ kó jáde tájọ wà lẹ́gbẹ̀ẹ́ títì tó ń rí sífkọ̀ pé ó ti kówó yẹn dání. Ṣé wèrè lélẹ̀? Ó yá máa kó jáde.
Owó mọ́ èmi ni o. Owó mọ́ èmi ni o.
Mo dáràn o.
Ṣọ́tọ̀ oya sùpà oya kó bàtà ẹ̀ fi ṣe bílò kó má gbá etí ẹ̀ oya kó bàtà fi ṣe mi fẹ́ kí irun ẹ dọ̀tí ni o.
Iná ni yóò ń jẹ́ wá.
Ẹ ta ni ẹ? Ó jà wẹ̀rẹ̀ ni, wẹ̀rẹ̀ ṣí ẹ ni, ta ni ẹ gọ̀? Ó ṣí ẹ ni, ta ni ẹ gọ̀? Mo fẹ́ mọ̀ ẹ, ó jà wẹ̀rẹ̀ ni.
Èmi ni èmi ṣoṣo, mi ò ṣe kọlù, mi ò ṣe dáwọ́ tẹ̀, bẹ́ẹ̀ ni mi ò ṣe lọ́mọ. Torí mo ti digi rere pé tí ò níbì kan àgbámú tó ń fi gbogbo ara jó ní wàìwàì. Àṣẹ ọká ní bẹ lẹ́nu ọká, ó yá fún mi bẹ ọwọ́ yìí.
Ẹ ó yà wèrè ni, àtọ̀ká àti gbogbo ẹ, ẹ ṣèbí kí n jẹ fún ẹ náà ni, ó ṣí eré, ẹ gbà gbà Mr. Ká.
Wọ́n ti pa, wọ́n ti pa, wọ́n ti pa.
Ẹ̀yin ọ̀bà yìí jẹ́ wọ̀nyí. Gbogbo yín pátá la máa lé kúrò lù yìí, ẹ̀yin ọ̀bà yìí jẹ́.
Wọ́n sì pọ̀ lọ.
Wọ́n sì pọ̀.
Ọkọ̀ mi wà bẹ́ẹ̀.
Wọ́n yá, jẹ́ ká lọ.
Wọ́n lè lè lè.
Wọ́n ti pa, wọ́n ti pa, wọ́n ti pa. Wá ta lè lè.
Táyé.
Who is this now?
Wetin dey happen this man? Dem ball, dem gara.
Ọlọ́tí rẹ̀ ṣì yìí nà.
Ọ̀gbẹ́ni sọ̀rọ̀, ṣó fẹ́ máa gara nínú àbẹ̀tẹ̀ wa ni? Wetin dey happen?
Oya, wo bí ta ni ẹ tì, oya. Ẹ fẹ́ mọ̀ mi. Àlàyé ta ni ẹ. It's better kẹ́ máa mọ̀ mi, torí tẹ́ bá mọ̀ mi, ẹ ní pé lọ. Ó yẹ drop ìbọn wọ̀nyí sílẹ̀. Ah. Ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe àbí? Ẹ ti dára nu yín tán. Ó yẹ drop ìbọn wọ̀nyí sílẹ̀. Ṣé ya wèrè ni? Ṣé òbí àmọ̀ ṣeré ni? Ó yá, ìwọ páàkì ìbọn yẹn fún mi. Ó yẹ káwọ́ yín sórí. Ẹ̀yin mẹ́rin ẹ̀ mú sọ.
Ṣátàwá náà.
No, irọ́, ẹ káwọ́ yín sórí. Ẹ̀yin ẹ máa bọ̀ báyìí. Ó lè. Ẹ wo bí ẹ fèsì ra yín, ẹ̀yin tó bá ṣe mọ̀nàmọ́ná mọ̀nàmọ́ná máa ṣe é sìn yìí, ẹ fèsì ra yín kẹ́ máa lọ́wájú yẹn.
Kò ní dáa
Máa fọ orí ẹ, mo ní kẹ́rin wájú, ṣé òbí àmọ̀ bá yín ṣe.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní alẹ́. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀. Dẹ̀dẹ̀dẹ̀kú ikú mẹ́ lọ́dẹ̀. Ṣé mú ṣe pa iná ni ó ń jó wá.
Gbọ́dọ̀ yẹ kó wọn dé àwọn obtain wọn báyìí máa ń obtain wọn. Mo dẹ̀ rọ́mọ kan tó ṣe rùmúrùmù. Mo dẹ̀ rò pé kí n sáré lọ yín ibẹ̀ wò. Ìta dẹ̀ ti wà ní ọmọkùnrin kan tó yẹ pé kò tẹ̀ ju orí èékánná mi lọ tí máa ní káwọn boys mi handle ẹ̀ lásán. Ìlú kọ̀ sáré dá wàhálà lẹ̀. Wàhálà yẹn tó dálẹ̀ yẹn náà ló yẹ ká wà níbà. Ẹ ṣíjú àánú wà á ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Bí wọ́n ṣe kó wọn dé, mo bèrè lọ́wọ́ àwọn operative mi, wọ́n ní bọ̀bọ́ kan báyìí ló kó wọn wá, bó dẹ̀ ṣe kó wọn wá wọn ò rí mọ́. Àmọ́ bóyá àkúdàáyà ni, bóyá èèyàn ni, ṣùgbọ́n nǹkan tí wọ́n retain ni pé Ṣóńṣó lorúkọ ẹ̀. Gbogbo wọn pátápátá, one after the other, ni wọ́n jẹ́wọ́ pé armed robber ni wọ́n, pé iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, and àwọn victim náà wọ́n jẹ́rìí sí gbogbo nǹkan tí wọ́n sọ pé bí wọ́n ṣe ṣe wọ́n nìyẹn.
Èmi dá ògbó Ṣóńṣó mọ̀ dáadáa tí bá rí mo dá mọ̀ dáadáa, ọmọ kékeré pátápátá ni, last small boy.
Ọ̀dọ́mọkùnrin kan kékeré kan. Òun ni ó ṣe ìrànlọ́wọ́ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá láti rí àwọn ọ̀daràn wọ̀nyí mú. Orúkọ ọ̀dọ́mọkùnrin náà ní Ṣóńṣó. A ò rí jù báyìí lọ.
Ilé Adélé mi o, ilé Adélé mi o, ilé Adélé mi o, ilé Adélé mi o, kò sí Síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Kò síbi tó dàbí ìlú tá ti gbé bí mi. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o. Kò síbi tó dàbí ibi tá ti gbé bí mi.
Ẹ my boy, ó ga o. Ṣé ìwọ náà kàn bá mi lọ pẹ̀lú orin yẹn ni?
Ah, bẹ́ẹ̀ ni sà.
Ṣé o mọ̀ pé orin yẹn sọ̀rọ̀? Ọ̀rọ̀ òdodo lórí yẹn dẹ̀ sọ.
Bẹ́ẹ̀.
Kò síbi tó dàbí ìlú tá a ti bí èèyàn. Kò sí rárá. A bá lọ àjò tá a lọ sọ́tún tá a lọ sósì, ibi tá a ti bí ni náà la gbọ́dọ̀ padà sí.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò síbi tó dàbí ibi tá a ti bí ni. Bí o bá lọ ìlú òyìnbó tó lọ ibì kan náà, a máa padà náà ni.
Tọkọ̀ bá tiẹ̀ lọ sókun, tó lọ sọ́sà, tó lọ káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ó máa make sure pé òun padà sébùté ni, elébùté ni o.
Ọ̀rọ̀ ló sọ ọ́ wo wàhálà láti ẹ̀ ń kóra wa sí pàǹtó káàkiri àti ìlú òyìnbó tá là ń sáré lọ àti ìlú ẹ̀ gbogbo ẹ̀ náà tiẹ̀ ti bára wọn dọ́gba báyìí.
Ẹ̀yin náà rí, ẹ rí gbogbo nǹkan tí àwọn ìjọba ti ṣe láti ibi tá a ti ń bọ̀ láti airport. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀, ẹ rí pé gbogbo ìlú ti dá gan, wọ́n ń gbìyànjú gan.
Ṣe try wọ́n try bá jẹ́ bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ rẹ ni kí la fẹ́ là ń wá káàkiri? Ó sì nǹkan tá a fẹ́ là ń wá kiri, ó bá jẹ́ bọ́n ṣe ń ṣe nìyí ni kí ni àá náà ń wá travel káàkiri ṣe nǹkan kan. Wo ṣé kí n fi yẹ kí làgbẹ̀ wá wá lóko tó ń roko àròdalẹ́ tí ó bá jẹ́ ó ní nǹkan kan tó fẹ́ ṣe ń bẹ̀ káńgbá tìlú bá ti dá kí là ń wá kiri. Ṣé o rántí òtẹ́ẹ̀ tí mo sọ fún ẹ pà ń lọ?
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n mọ orúkọ táyẹn dáadáa, táyẹn mo mọ dáadáa. Ẹlẹ́.
Mo tẹ̀ láìkí driving.
Ẹ ṣe gan. Ètò kọ̀ọ̀kù fáwọn ìjọba wa náà nísìnyí ni ètò security. Kan jẹ́ kí security dúró déédéé tó tán.
Wọ́n máa ṣe, wọ́n máa ṣe díẹ̀díẹ̀ náà ni. Àdúrà ni kí ẹ ṣáà máa fi ràn wọ́n lọ́wọ́.
Ẹ
Àdúrà ni màá ti ní God bless Nigeria.
bẹ́ẹ̀
Àdúrà ni kí ẹ máa fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n máa ṣe, wọ́n náà ti gbé gbèsè yìí. Wọ́n máa ṣe, ó máa dà.
wọ́n máa tó pé bẹ́ẹ̀
Okay, all right, sir. I'll see you around. Hi, sir.
How are you?
I'm very well, sir.
Ṣé wàá pa?
Well, okay, sir.
Ṣe.
What can I do for you, sir?
Oh, okay. Ọ̀túnba Babájídé Fátọ́lá.
Oh, my bad. Era, sir.
Yeah.
From America.
Yeah.
Oh, you're welcome, sir. You're welcome to our hotel.
Thank you.
Yes, sir.
Ẹ room wo lẹ reserve sílẹ̀ fún mi?
No. 214, sir.
214.
Yes, sir.
Okay.
1 minute. You're welcome, sir. Báwo ni trip yín, sir?
Olúwa ṣeun.
Yes, sir.
Oh, wow. Nice one. It's okay. You're okay now.
Yes. Enjoy your stay, sir.
Thank you very much. Okay. Yeah. Ọlọ́run ṣé o. Ọ̀rẹ́ mi díẹ̀.
Hello, Alai.
Incredible. Okay. Room wo ló wà ńbẹ̀?
Room 214.
What?
214.
214.
Yeah, room 214.
214. Okay, good. Má worry, ma get back, sir.
Okay. Okay, boss.
Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo.
Everything is set fún hotel tí bọ̀bọ̀ yẹn wọ̀.
Ó ń bẹ lọ́dọ̀ yín.
Wọ́n ló wà ní room 214. Everything tí ẹ need láti gbà lọ́wọ́ ẹ̀, ó wà pẹ̀lú ẹ̀ níbi tó wà ẹ̀. So get the job done. Okay.
Yes, sir.
Smart. Smart.
Yes, boss.
Ta ló fọwọ́ kan laptop rẹ̀?
Bàbá, ẹ gbọ́dọ̀ débẹ̀, bó ṣe wà náà nìyẹn. Síbẹ̀ ni.
Brother mi.
Sir.
How are you?
I'm fine, sir.
Ṣé wàá pa?
I do
Ẹ jọ̀ọ́, máa tó bí time kí wọ́n tó bẹ̀rẹ̀ bọ́ọ̀lù.
The next 5 minutes now, wọ́n máa bẹ̀rẹ̀ ẹ̀ sẹ́yìn. Yeah.
Ẹ wo, bọ́ọ̀lù kì máa ń dùn tí èmi bá ń dáwọ̀. Tí bá wà nínú room, mi ò ní gbádùn bọ́ọ̀lù yẹn bí ibi tí èrò bá pọ̀ sí. Ní tó jẹ́ kí n jáde nìyẹn.
Àrí tòótọ́ ni o, tòótọ́ ni, ó máa ń dàbí tó bá pọ̀ sí kí wọ́n máa wò bọ̀, ó máa make sense. Bákà lọkọ̀ ya wọn.
Ẹ ṣé sì ni bàbá wọn? Ṣé sì ni
bákà yẹn? Ọmọ mi lẹ jẹ́.
Mi sọ fún yín pé ibi tí èrò bá ti pọ̀ ní bọ́ọ̀sì máa ń dùn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ok, nǹkan tí kò ṣe mí tó. Ṣé three?
Ló ṣe lè rẹ̀ gbogbo ẹ̀kọ́ lọ bó ṣe lọ. Ló ń dààmú àwọn ẹ̀.
Àjàdí ń polówó ikú tọ̀tọ̀tọ̀. Ó ń polówó ikú tọ̀tọ̀. Àjàdí ń polówó. Àjàdí ọ̀gá o. Ó ń polówó. Ó ń polówó ikú tọ̀tọ̀tọ̀. Yamba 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 yamba. Kò sọ́mọ náà tí ọjọ́ ṣe.
Oh my God. Network kò ṣiṣẹ́ mọ́ náà.
Sister mi, network ti sá lọ́mọ yìí.
Ó ti sá lọ ní tiẹ̀ bí kókó ṣiṣẹ́ rárá.
Bàbá, the same thing bó ṣe ní ìgbà náà ni o, gbogbo fóònù méjèèjì kò ṣe lè tó ṣiṣẹ́ mọ́.
Nínú àwọn ọmọ bí
Wọ́n ṣe ní ẹ̀rọ.
I don't know. Kí ló dé? Wọ́n máa bá bọ́ọ̀lù jẹ́ fún ìbáyọ̀.
Ẹ daddy, ẹ ṣé kúkú máa lọ sínú room mi? Ó possible kí network ti room mi kó rọ́ kó lọ o.
Ókè tá à ń sọ fún sí ni pé network yóò wà nínú ilé ìwòsàn. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ìlú ìwòsàn.
Ṣe ẹ kọ́ máa fi opportunity yẹn kẹ́ fi máa wò ṣe mọ̀ àwọn èyí ń bí wọ́n bẹ̀rẹ̀ bọ́ ẹ̀ náà.
Ilé ìwòsàn tó níṣẹ́ tí mò ń ṣe
Ibi gbogbo
Tí ọdún kúnà ti dàrú.
Wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ lábúrò kíá ó ti gbọ́, ó ti gbọ́. Ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà ojú tọ́lẹ̀ ó tọ́kọ̀ Àjàdí ń bẹ nílé gbogbo ara lẹ́ sákìlò.
Hi, sir. You're welcome, sir. What can I do for you?
So much. We are going to room 204. A very cheap.
Oh, one minute. What's happening? Sorry.
No problem.
I'm very sorry, sir. Ẹ jọ̀ọ́, mo ní láti jókòó fún few minutes kí n fi regulate, kí n lè fi confirm ọ̀rọ̀ chief bóyá wọ́n expect me.
Okay, nice one. Gẹ́gẹ́ bí iṣẹ́ tí ń dẹ̀yìn ṣe.
Exactly.
Ó kò dà pé ojú wọn ti fọ́.
Títà ẹ̀kọ́ ọ̀hún dáadáa ó mọ tó wà wájú ẹ̀ tó fà pé káfọ́ táìmù díẹ̀ ṣé kí wọ́n á mú kí wọ́n ti sọ ní ọ̀sán ọ̀sán ni.
Ẹ kú lọ́wọ́ káàbọ̀ sir. Happy birthday, sir.
Ẹ ló ní farabalẹ̀ nígbà.
Good morning, sir.
We need us now.
Yes, sir.
Mi ì fẹ́ àṣìlọ.
Ìlú máa
Wọ́n sá kíjọ kíjọ.
Má bínú.
Kó dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀kó dẹ̀dẹ̀dẹ̀kó dẹ̀dẹ̀dẹ̀kó. Wọ́n lè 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 bá. Wọ́n bá ẹni bàbá ikú ikú ló bá o. Má dúró má rọsẹ̀ ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà fẹ́fẹ́.
Yes, come here.
Kò sẹ́ni lè máa.
Ah, fine, fine girl.
Àjàdí ń polówó ikú pọ̀tọ́pọ̀.
Ọmọ tó dùn dáadáa.
Ó ń polówó ikú.
Báwo?
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ara tiẹ̀ ó fẹ́ dá dúró sí reception fún máa mú ta kọ́ fún wa pé àwọn kan wà ní reception retí ẹnìkan àbáwọn retí ẹnìkan. Wọ́n bí jẹ́ kó mọ̀ láti wákàtí ìlọ tó wọ́n fi kó mi báyìí gbogbo nẹ́tíwọ̀kì tó ń gbọ́ àtà kò lè ṣiṣẹ́.
Kò lè ṣiṣẹ́ láíláí.
Ṣòkò lásán ni. Ògùn bẹ́ẹ̀. Àwọn òbí àkọsí àwọn ṣe bí àwọn ṣe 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 pé kò lè work.
Tó bá gbìn.
Mr. Babajide Fatola.
Bẹ́ẹ̀ni sir.
You are welcome from United States of America.
Thank you, thank you, sir. Ẹ gentleman, ẹ jọ kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Wo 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 wo. Nǹkan tó lè ṣe fún wa pọ̀ o. Gbogbo nǹkan àlùmọ́nì tó kó dé ibà ẹ̀ láti òkè òkun, gbogbo iṣẹ́ tó fi àárọ̀ ẹ̀ ṣe, àwa lọ́kọ́lọ́ òkun gbèrèlè gbogbo ẹ̀ làwọn gbà.
Ẹ o, ẹ mọ̀ ìyá mi, BLLB ni mí, bí mo ṣe lọ bí mo ṣe bọ̀, wọ́n deport mi wálé ní kọ́ lọ wá.
Wọ́n ní BLLB.
BLLB ni mí, bí mo ṣe lọ mo ṣe bọ̀.
Wọ́n deport ẹ wálé ni.
Wọ́n deport mi ni, mi ò mọ ṣe tí mo ṣe, wọ́n kí mi lójú títì mọ́lẹ̀ ni, mo máa bá báyìí, mo bára mi Nàìjíríà ni, mi ò tó lédè gan mo ṣe wà bí báyìí ló ń ṣe.
Wọ́n tutù. Má sọ ọkọ̀ mọ́ ara. Ọ̀gá má dẹ̀ gbìn. Ọgbọ́n wàá fi ṣe tán.
Ṣé o fẹ́ wa ni?
Yes, boss. Baba, dàm pé bad market ní ọjà ilé o. Because aláìsàn sọ fún mi pé wọ́n jó òun wálé pọ́n dìpọ́tò òun wálé ni pé BLLB ló ń bá dé. Sà, ó sà, ó sà, wá wá wọ́n ní ayé ìbàdí wọ́n bá fẹ́ mi pé wọ́n gbọ́dọ̀ pọ̀tò wálé ni. Gbogbo ẹ̀bù ẹ̀ mo tẹ̀sẹ̀ wọn tá ìjọba pè mí pé ọ̀sán ló tẹ̀lé gbogbo wọlé wọ́n pa tó bá yẹ ẹ̀ tó kó bá mi ẹ̀ gbogbo ẹ̀.
Ẹ ẹ bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni ẹ má pa mí, má pa mí, ọ̀gá yìí ti rí mi tán, ó ti rí mi tán pátápátá, kò kù síbi kan. Gbogbo gbèsè ayé mi rè, gbogbo gbèsè ayé mi l'Amẹ́ríkà tí mo ṣe pátápátá, gbogbo ẹ̀rù orí orí ẹ má pa mí jù, orí orí, ẹ má pa mí.
Sọ.
Wọ́n tó tó bẹ̀. Wọ́n fún wa bí. Wọ́n fún wa.
Really? Ta lẹ lè dámọ̀ nínú àwọn guys tó wá yìí?
Officer, mi ò lè place ojú wọn. Like, ọ̀rọ̀ bọ́lá ń sọ̀rọ̀ yìí. In fact, as I speak, I don't know if I'm actually dreaming or this is real.
I'm in shock. Ẹ̀rù ṣì ń bà mí like.
So, madam, madam, ẹ calm down. Ṣẹ́rí nísìn àwọn ọlọ́pàá àti wà in charge. Our authority àti wà in charge of it already. So ẹ kàn sọ fún wa kí làwọn nǹkan tí ẹ lè sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gangan kó lè help investigation táwa ṣe.
Officer, ẹ ṣe cease láti máa understand me. Ṣẹ́rí, báwọn guys yẹn ṣe wọlé tó carry out operation yẹn, ṣe ló ṣì ń dàbí dán lójú mi. Mi ò lè get over it. Like, Chief was shot right in my presence. She was in shock.
It's okay, it's okay, it's okay, it's okay. Let's calm yourself down. Okay.
Nǹkan tí mo rò ní pé ìgbà tí àwọn guys yẹn wọlé ní gbogbo network kò ṣiṣẹ́ mọ́, everything títí dé orí CCTV, gbogbo ẹ̀ ni kò ṣiṣẹ́ mọ́.
Pẹ̀lú network yín tí ẹ sọ pé ó dàrú lójijì, ṣé ẹ wá lérò pé ó lọ́wọ́ àwọn tó wà nínú control room yín nínú?
Rárá o, àwọn tó wà ní control room, ibi tó ti ọ̀nà àti jẹ wọn, ibi tó ti ń bọ́ bí àti ara nìyẹn, wọn ò lè ṣe irú nǹkan báyẹn. Àti wípé látìgbà tí wọ́n ti wà ń bẹ̀, irú nǹkan báyẹn ò ṣẹlẹ̀ rí.
Alright, manager, ẹ má worry. Investigation tẹ̀síwájú and I can assure you pé we shall get to the root of the matter. Ẹ má worry. Ẹ ṣé.
Gentleman, báwo làwọn guys yìí ṣe wọnú compound yìí gangan?
Sir.
Èmi Àlàó, ọkọ àwọn òpin, èmi ṣe géètì fún wọn. Gẹ́gẹ́ bí iṣẹ́ mi láti géètì tó fẹ́ wọlé àti fẹ́ jáde.
Ìjẹ́ ẹ lè dá ojú èèyàn kankan mọ́ nínú wọn tẹ́ bá rí?
Àfísà, mi ò bójú ṣe ìfẹ́ mi o. Bẹ́ẹ̀ ni ṣílẹ̀ fún mọ́tò wọlé kó sì jáde. Alẹ́ àná tó dé yẹn ní sí ìkẹtí mo ṣe bẹ̀ ni pé orí aago ní wa mo gbọ́ pínpín mọ́tò, mo kò sáré jáde, mo ṣe géètì fún wọn, àmọ́ mi ì ṣe búùtì wọn wò láti lè yẹ wọn bẹ́ẹ̀ wò, mo sáré wọlé padà.
Oh, mistake kan tẹ́ ṣe ni wípé ẹ check boot wọn, ẹ dẹ̀ wo inú mọ́tò yẹn rárá kẹ́ tó jẹ́ kó wọlé. Okay, ẹ ṣì máa wà pẹ̀lú wa ní custody wa níbí. Ẹ no, fún ìgbà díẹ̀ náà, just for a little while.
Ọ́físà, sẹ́yìn lẹ́ sọ yìí, ẹ̀wọ̀n rèé. Ah, ọ́físà, ah.
A kò fẹ́ béèrè àwọn questions kankan ní ẹ má worry.
Ọ́físà.
Let's go. Ẹ má worry.
All right, take it easy. But kí ni ẹ lè sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì yẹn?
Officer, mi lè parọ́ fún yín, ṣé rí ojú kòkòrò ló fẹ́ kó báyìí mi o, àìnítẹ́lọ́rùn. Reason ni pé ṣé tẹ́sí wò mí ẹ̀, tẹlifíṣàn mẹ́fà ló wà nílé wa, méjì lókè, mẹ́rin sálẹ̀. But torí pé mo jẹ́ football fan, mo dẹ̀ jẹ́ dàkan tó jẹ́ pé mo máa ń like anytime tí club mi bá ti ń play ball. I'm a Chelsea fan, ẹgbẹ́ ti sìn. Àná la ní match, mo tẹ̀ wá wò pé mo fẹ́ dúró wò lé sí mo láti lọ wò ní hotel sọ́dọ̀ bá lè mingle pẹ̀lú àwọn èèyàn oríṣiríṣi iṣẹ́ wọn. Bí tá a bá ti ń argue everything gbogbo yẹn, wọ́n máa ń jẹ́ kí football yẹn máa jẹ́ kó dùn gan. Mo dẹ̀ débẹ̀, ó kú bí ìṣẹ́jú mélòó kọ́kọ́ bẹ̀rẹ̀ lákàtí wò pé àwọn ní pẹ́ bẹ̀rẹ̀, wọn ní pẹ́ bẹ̀rẹ̀. Next thing mo kàn rí ni pé gbogbo ẹ̀kan dàrú. Kí ló ṣẹlẹ̀? Network kò ṣiṣẹ́ mọ́. Kọ́ta wá wò gan àrí kọ̀ọ̀kan wò mọ́. Èmi tẹ́ fún un lẹ́yìn pé àìwá kí ló ṣẹlẹ̀ gangan? Network kàn rí ni pé irú ìbọn ni mo gbọ́. Gbà gbà gbà. Kí ló dé? Ẹ wò, ká tó bójú ká tó bójú rí. Àwọn àbúrò méjì tí mo kó wá ọ́fíìsà, mo síwájú wọn délé. Ìbọn lẹ́ ń sọ yìí.
All right, ṣé ẹ wá lè dá ojú ẹnikẹ́ni nínú àwọn people tó wá rọ̀ yẹn?
Àwọn people?
Àwọn olè yẹn.
Àwọn olè. Ọ́fíìsà, tíṣà lèmi, ṣọ́ọ̀bù ni mo ń lò. Ó ṣe papọ̀ mọ́ra àwọn ìbọn ló lè ń lò mí tó lè mọ̀.
Ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà ojú tọ́lẹ̀ ó tọ́kọ̀ Àjàdí ń bẹ.
Níbo wá ní òkú Mr. Jídé wà? Àti pé kí ni àwọn nǹkan tẹ́ rí ń bẹ̀ tó lè ran ìwádìí wa lọ́wọ́?
Ọ̀gá, wọ́n ti gbé òkú Mr. Jídé lọ sí mortuary. And gbogbo àwọn proof tá a rí, iṣẹ́ máa bẹ̀rẹ̀ lórí as soon as possible.
Àwọn proof tẹ́ rí máa tó mélòó?
Nǹkan méjì náà la rí sir, aago àti necklace. Kò sí nǹkan mi lẹ́yìn wọn sir.
Wọ́n láwọn team yìí ló wá operate ń bẹ̀. Àjàdí wọ́n.
Yeah, Àjàdí ọ̀gá sir.
Ṣẹ́yìn náà wà rí sí, ṣẹ́yìn náà rí Àjàdí ọ̀gá lẹ́ni, Àjàdí ọ̀gá lánàá. Ṣé mo pé Now ó yẹ kí àwa náà wá bójútó iṣẹ́ wa dáadáa dáadáa báyìí. Èwo ni pé kéèyàn fẹ́ wá sórílẹ̀-èdè ẹ̀ kẹ́rù máa bà á, àbí kéèyàn kan kó ṣiṣẹ́ ní orílẹ̀-èdè míì kó fẹ́ wá kó wá sí orílẹ̀-èdè wa kẹ́rù máa bà á láti wá invest? Àwa ọlọ́pàá ni wọ́n máa ti ìka àbùkù lu. A gbọ́dọ̀ kọjú mọ́ṣẹ́ wa ń sìn. Officer Turayo, ìwọ àti àwọn team ẹ̀ ń sìn, ẹ gbọ́dọ̀ mójútó iṣẹ́ yín because security ń lu yín sìn ọrùn wa ló wà, and all hands must be on deck to do that.
Bẹ́ẹ̀ ni sir, mo wá fi ń dá yín lójú pé èmi àtàwọn team mi a máa deliver, sir.
I wish all of you best of luck.
Yes, sir.
Best of luck.
Thank you, sir.
Ẹ̀yin ọmọ Àjàdí ọ̀gá yín náà rí.
Kábíyèsí, ẹ má sọ. Ẹni tí wọ́n ń gbéyàwó bọ̀ wá bá ni kò fi máa ń garùn tó tó ṣe bí òwe sá.
Kábíyèsí o.
Àjàdí ọ̀gá.
Kábíyèsí o.
Àjàdí ọ̀gá.
Kábíyèsí o.
Ọkùnrin ńlá.
Tuale.
Gbọ́wọ́lẹ̀ jàre, kábíyèsí wà bí o ṣe túwálè fẹ́mi. Kábíyèsí ló máa ṣe túwálè fún.
Wà á dẹ̀ lálùbáríkà.
Ẹ ṣe túwálè fún bàbá ẹ jàre.
Ẹ bẹ́ẹ̀ kọ́, kábíyèsí ló máa sọ wá ìdọ̀bálẹ̀ yẹn wà nà fẹ́ẹ́rẹ́fẹ́.
Kábíyèsí o.
Àjàdí ọ̀gá.
Bẹ́ẹ̀ bínú, kádé pẹ́ lórí.
Àṣẹ.
Kí bàtà yín kọ́ṣù yìí kó pẹ́ lẹ́sẹ̀ yín gan.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, kírùkẹ̀rẹ̀ yín yẹn kó dìṣó. Kí ló ní irùkẹ̀rẹ̀ máa ń dì ẹ́ náà?
Ẹ ọ máa di òkìní náà máa ń pè.
Ó kí ni as in abẹ́rẹ́, right? Needle.
Na so, boss.
Àbọ̀ tó bá di abẹ́rẹ́ yẹn, ṣé kò ní gún yín lọ́wọ́? Bàtà tí wọ́n máa fi di abẹ́rẹ́, ṣé kò ní máa gún yín lọ́wọ́?
Orí adé ò ní jẹ́.
Orí adé ò ní jẹ́ kó máa ń lọ́fọ̀ lẹ́nu. Orí adé ò ní jẹ́ kí needle yẹn gún yín lọ́wọ́.
Alálẹ̀.
Nice one, nigga. Nice one, nigga.
Àjàdí kábíyèsí ló ń lù yẹn.
Sá. Mo mọ̀.
Ìlú ló ń lù.
Ẹ mọ nǹkan tí gbogbo wa fi nífẹ̀ẹ́ yín ni. Ẹ mọ̀ kọ́ ọmọdé là wà, àwa dẹ̀ kó yín mọ́ra, ọlápẹ́ kọ́mọdé mọ́ra ni. Kò sígbà tá a dá àfin tá a máa rí pé ilẹ̀ wà bẹ́ẹ̀ tí inú wọ òkè ń dùn. How are you, nigga? I dey my nigga.
Kábíyèsí, kí ló ń ṣẹlẹ̀?
Kábíyèsí.
Ṣé kìí ṣe pé nǹkan ti wrong?
Kílẹ̀ wí?
Ṣé kìí ṣe pé nǹkan wọ́n ń ṣẹlẹ̀?
Nǹkan kan ṣẹlẹ̀ báwo pé mo rí kábíyèsí mi, inú mi dẹ̀ ń dùn.
Ẹ̀yẹn ti ń kọjá àlà láti máa gbá kábíyèsí ọba aládé, ọba àlù, igbákejì òrìṣà, ìyẹn ti pọ̀ jù.
Ẹ ò sọ tán o, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ bá lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni, ọba ló ba lórí gbogbo ohun pátá.
Ṣàpé bàbá ìlú lẹ́yìn, ẹ̀yin ni bàbá tèmi bá, èmi lèmi jẹ́ ọmọ yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí nǹkan tí ọmọ tó bá ga tó yìí lábẹ́ bàbá ẹ̀ tó bá bèè lọ. Gbọ́ kìíní lẹ̀, ọ̀dẹ̀ ni ẹni, orí ẹ̀ ò pé ni. Mi bá kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́, ó dẹ̀ ń na igi òṣì tó wà lọ́wọ́ ẹ̀, ó nà sí wọn lórí. Ṣé ẹ ti dẹ́rù bà kábíyèsí ń sìn gbà tẹ́ lọ gbé wọn jáde? Wọ́n dẹ́rù bà yín àbí?
Kò tí ẹ ṣẹ̀rù dára torí ọba ló ba lórí orí gbogbo.
Ọba ló ba lórí ohun gbogbo, ó ti rí nǹkan sìn. Tí ò bá jẹ́ kábíyèsí tiwa tá a ní tó sọ jíǹsì, ẹ̀rù máa máa bà wọ́n kó lọ, ó lọ fìbọn gbé wọn jáde.
Àwọn ilé ìkẹ́
Next time tí bá bá kábíyèsí sọ̀rọ̀ àbí tó bá wà lọ́dọ̀ ọba, má máa nà kinní mọ́. O gbọ́, jẹ́ kó rí ẹ pé kábíyèsí jàre, bí mi ṣe sọ, ọmọ ni mi jẹ́ sí yín.
jàre. Bẹ́ẹ̀ ni,
Mo dẹ̀ lè béèrè nǹkan tí bá fẹ́ lọ́wọ́ bàbá mi.
bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe. Mo nídìí èékánná yín mẹ́wẹ̀ẹ̀wá, ìyẹn tọwọ́ o. Mo nídìí èékánná ẹsẹ̀ yín náà mẹ́wẹ̀ẹ̀wá. Mi dẹ̀ nídìí irun abẹ́ yín, as in irun under. Mo nídìí ẹ̀. Àfàmábẹ́ gidi, mo nídìí gbogbo ẹ̀.
Kíní kan ti ń ṣẹlẹ̀ nìyẹn o.
Bí báwo sà?
Ẹ ó wà báyìí níjẹta níjẹrin tẹ́lẹ̀ o láti nídìí gbogbo ìkànnà ọwọ́ àti tẹ̀sẹ̀ tọba ọba aládé igbákejì òrìṣà.
Ẹ bọ́ sẹ́mi ò lè béèrè nǹkan tí bá fẹ́ lọ́wọ́ yín ni.
Ẹbí irú yẹn kọ́ ni Àjàdí ọ̀gá. Bí ẹbí irú abẹ́kọ̀, bí irú èèkánná àti ẹsẹ̀ tọba kábíyèsí kọ́.
Máa gbọ́ o, Àdìsá, máa gbọ́ mi o.
Èmi ọba.
Hey! Àdìsá Adérìnòyè, máa gbọ́ mi dáadáa. Option méjì náà fún mi. Tó ti yẹ ẹ́ sìn. Èékánná ọwọ́ ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, èékánná ẹsẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá àti irun abẹ́ láàyè tó ìwà yìí mo lè lò ó. But kí ni mo fẹ́ fi ṣe? Mi fẹ́ fi jóògùn ni o.
Àjàdí.
Ó mọ̀ mí pé Àjàdí ọ̀gá ni mí o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tí mo ṣe adigunjalè ńlá lè mi. Yes!
Àjàdí.
Mi fẹ́ fi jóògùn gangan ni. But Option tó fún mi ìzẹ́dà kò wà láàyè àbí kò ti kú, kò sí tí ò lè wúlò.
Àjàdí, má ṣe bẹ́ẹ̀.
No, o ti ń là mí lóògùn, mi ò fẹ́ lè máa fìyẹ́lẹ̀ fìyẹ́lẹ̀. Wo Àdìsá, tí mo bá yìn ẹ́, tí ò bá wọlé, tó ò bá pa mí, kò ní dáa fún ẹ. Èwo lẹ rẹ́dì láti ṣe mẹ́?
Irọ́ ló pa.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ìgbà là ń pa, kò sí baba ńlá ẹni tó lè pa wọ́n.
Ènìyàn lẹ̀ kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Ta ló lórí burúkú yìí láàfin?
Dẹ́ndẹ̀kú ikú
Àwọn màláyà ṣé lára àwọn ọmọ ẹ tó fẹ́ kó kọ́kọ́ kú kó tó di pé wọ́n kú ni? Ta ló léyìí?
Adigun, kíkéré labẹ́rẹ́ ń kéré, kò ń ṣe mímú fún adìẹ tìyẹ yìí.
Kí ló ṣe ẹ́?
Adigun, gbọ́nà, ta ló gúnyán fún ẹ tó ní tọ́bi òṣòro tó fi wá gbójúgbóyà níwájú ọba aládé tó ní o fẹ́ gba ẹ̀yà ara ọba Adigun?
Ṣé o ti délẹ̀? Màá sáré dé ẹ lọ. Ìbéèrè ló béèrè, mo dẹ̀ ní respect gan. Ṣó ti yẹ ẹ́ sìn? Mo like question and answer. Oníta ló gúnyán fún mi tó ní tọbẹ̀ òṣòro? Tó bá jẹ́ pé bàbá ẹ̀ yìí tó bá lè láǹfààní àti tẹ̀lé mi délé lẹ́ máa rí ẹbí ìyàwó kẹ̀. Irú èèyàn bíi tèmi ò níyẹ, mi ò níyàwó. Èṣù gidi ni mí. Àbọ̀gbọ́, òkúta funfun ni mí. Ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀, Luciferi ńlá ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi kí mo fẹ́ fìyàwó ṣe? Èmi fúnra mi ni máa gúnyán, èmi ni mo ń sebẹ̀ fúnra mi. Ṣó ti yẹ ń sìn pẹ̀lú gbogbo eléyìí tẹ́ wá sọ pẹ̀lú wọ́n yan wọ̀nyán tẹ́ ń ṣe yẹn, máa kọ́kọ́ fi wọ́lẹ̀ bóyin padà bọ̀ wá bẹ́ẹ̀, torí tí mi ò bá gbẹ ìkọ́nà yẹn, tí mi bá dẹ̀ gbarun ẹ bẹ́ẹ̀ lálẹ́ yìí, mi ní kúrò ń bí, torí alẹ́ ni mo fẹ́ jó oògùn tí mo fẹ́ jó. Àmọ́ wọ next time, wọn kì í bá wọn báyìí tó bá dàgbà bí èèrà yìí.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ènìyàn
Ó dàbí pé mo gbé ọwọ́ lé ẹ̀gùn níṣẹ́, ọwọ́ yẹn ń ro mí gan.
Ènìyàn lẹ̀ kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ènìyàn rọ̀.
Àjàdí, ìwé mọ́ ni èmi ṣoṣo, a kì í ṣíwọ́ lu ṣoṣo, a kì í gbá ṣoṣo lójú, torí ẹranko tó bá jẹ líìlì ẹnu àṣẹjẹ. Màá lórí o, egungun mi ń bọ̀ lẹ́yìn. Kábíyèsí.
Ẹ̀rù ṣe pa iná
Ọwọ́ yẹn ro mí, ọwọ́ yẹn ro mí, ọwọ́ yẹn ro mí gan, ọwọ́ yẹn ro mí gan, ọwọ́ yẹn ro mí gan.
Alẹ́ ọlọ́gbọ́n ọlọ́kùtù ìmọ̀ràn nífẹ̀ẹ́ ọlọ́kùtù ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ Àjàdí ọ̀gá ìtò ṣàkàlàmàgbò tó fi dákọ̀ ẹ̀rí tó bá ṣe kúlukú yóò wọ kọ̀kọ́ mórí ẹ̀yìn ni. Àlátọ̀ ọlọ́ọ̀lá, àlátọ̀ burú jáì ni, àlátọ̀ sì nítumọ̀ ni. Àlátọ̀ burú ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí ó ṣẹlẹ̀ sí ọlọ́jọ́ iwájú làwọn olúmọ̀lẹ́ fi hàn.
Ṣe wọ́n ní kí ló bẹ nínú igbó tó dún mọ́ wò? Ṣé inú igbó lèmi wà ní? Ṣé mo dára inú igbó ni? Ó lẹ́ran kókó fi ń dẹ́rù bà mí.
Àjàdí,
Ta ló dẹ́rù bà mí lójú àlá tí ò lè jẹ́ kémi àti ẹ̀jọ́ fojú kanra lójú ayé? Ta lẹ́ni ọ̀hún?
Sẹ́rù ń bà wọ́n.
Ẹ̀rù bà mí.
Má bẹ̀rù má mi kan.
Mo lè wò ó yẹ ká falẹ̀ mọ́ nǹkan tó wà lẹ́yìn.
Ládùúgbò gbogbo àwọn àṣejẹ tó ti jẹ àti àwọn irúnmọlẹ̀ tó ti wárí fún ọ àti ibi tí mo ti mú ọ wọ̀, má bẹ̀rù o, má mi kàn, àbúrò ò ní ṣe ọ. Àìmọ́ màlágẹ̀mọ́ lábẹ́wé, akímọ́ ọ̀rọ̀ gidigba lálẹ́ odò tabaníkà mọ́ màlágẹ̀mọ́ lábẹ́wé ayé bírábírá àdéwé abẹ́wé lọ. Ẹnìkan kì í mú ọmọ lọ́rọ̀ láàrin ìlú. Tabawa ní ká mọ́ ọmọ lọ́rọ̀ láàrin ìlú, yóò daṣọ bojú, yóò ṣe bí eégún ni.
Wọ́n ní àjọkèrè òun ló lójú jíjì tí máa mẹ́kún sùn. Ohun tí mo rí lójú àlá yìí kò ṣẹlẹ̀ sí mi rí. Àpẹẹrẹ ńlá dẹ̀ ló sọ fún mi.
Àjàdí, ẹ fọkàn balẹ̀.
Ó dà.
Fọkàn balẹ̀. Kí ni jẹ́ ọlọ́yà?
Ó dá yín lójú.
Mo náà fọkàn balẹ̀.
Ó dá yín lójú.
Fọkàn balẹ̀.
Ìgbà tí màá fi jí, ọwọ́ yẹn gbóná ni. Ọwọ́ yẹn gbóná ni.
Apá akẹ́kọ̀ọ́
Ó ṣe ẹ̀rọ ni o.
Apá àwọn ìwé kíkà kí ó kó. Ọjọ́ tí ọ̀hún yóò bá dìbò ní báyìí yóò rọ̀ ní.
Ẹ lajú kan ẹ pàkan dẹ́. Ayé ilé ẹ má má sùn o.
Apá òun ìwọ̀n kì í kájú oko. Èmi àpàtà gbàlẹ̀ gbẹ́jú oko yìí kò gbàlẹ̀ gbẹ́jú oko. Àgbàlá wọn lóde kò kẹ́lá lẹ́. Wọ́n ní ẹ̀kọ́ nínú ọ̀nà láti ìlú ọ̀pọ̀lọpọ̀.
Ara lè sá gbogbo.
Àìkú ní òkè ní ẹni bá dáwọ́ dànù.
Ẹ̀rù ń bara ara oko kíni kára.
Ẹ̀yin ló ń dákú kọ.
Àpèrè ọmọ sọ̀rọ̀ àti ṣàwọlé ayé.
Ẹ̀yin ló ń dákú kọ.
Àpèrè ọmọ sọ̀rọ̀ àti ṣàwọlé ayé.
Ẹ̀yin ló ń dákú kọ.
Àpèrè ọmọ sọ̀rọ̀ àti ṣàwọlé ayé.
Ẹ wo, mo fẹ́ kí gbogbo wa ká wà ní ìṣọ̀kan o.
Torí wípé àìkọ́wọ̀ọ́rìn ọmọ ejò òun ló ń ṣekú pa wọ́n.
Bẹ́ẹ̀ni, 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 ṣóńṣó òótọ́ ni ṣóńṣó sọ, àìkọ́ wọn rí ọmọ ejò ló ń ṣekú pa wọ́n. Nítorí wípé tọ́ka bá síwájú tí ṣèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ akọ̀rọ̀ wọ̀ sí tó ń wọ́ tuurutu lẹ́yìn, tójò làbàbá ńlá wọn tó ń wá ń wọ́ tuurutu tẹ̀lé wọn, ta ló tó dúró gbéná wojú ọmọ ejò?
Kò sọmọ náà, kò sọmọ náà, torí pé kí ni kò sẹ́ni tó tó gbéná wojú ẹkùn láì ṣàwo, ó ṣèwọ.
Ewọ òrìṣà, èèwọ̀.
Wọ́n ló mú mi rántí orin ìran bàbá kan. Wọ́n wí ẹ má dènà dè á o.
Ìgbẹ́ ṣíṣí, ìgbẹ́ ṣíṣí kì í dènà dọ̀wọ̀, ọwọ́ bá bẹ́ ṣíṣí.
Ẹ má dènà dè á o.
Ìgbẹ́ ẹranko, ìgbẹ́ ẹranko kì í dènà dẹkùn, ẹkùn bá bẹ́ ẹranko.
Ẹ wo, ẹ ṣé gan, ẹ ṣé gan. Àdìgún olórí ọ̀dọ́, mo kí ọ okú oorun, mo kí gbogbo yín náà. Àgbájọ ọba yìí la fi ń sọ àyà, àjèjì ọwọ́ kan ò dẹ̀ lè gbẹ́rù dórí o.
Ṣoṣo bẹ́ẹ̀ ni kí gbogbo wa o, gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé iná gíjẹ́ òṣìṣẹ́ wọ̀ ní ń jẹ́ gbálẹ̀ mọ́. Ọgbọ́n wo gan-an la lè dá, àti pé ọ̀nà wo là á gbà tí ẹgbẹ́ tiwa yìí yóò lámìlaaka bíi tàwọn àjàǹgbara tó kù?
Àjọṣe gbogbo wa ni, àjọṣe gbogbo wa ni o, àjọṣe gbogbo wa ni. Gbogbo wa gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan ká sowọ́pọ̀ kó lè mọ̀ ọ́. Ẹ̀yin náà ṣàgbọ́ àpèjà wa, ẹ̀yin ló ń di àkùkọ. So a ní láti súnmọ́ àwọn àgbà, torí àwọn àgbà ní gbani, àwọn ló lè gbà wá.
Àgbàkẹ́, ẹ wò, tó bá jẹ́ pé ti tàgbà ni, èmi ò bá yín fọwọ́ sí mi ìfarasí o. Àgbà tó máa ní ká mú rí akáfọ̀rún lẹ̀, èmi ò tẹ̀lé yín o, mi ò tẹ̀lé yín lọ bẹ̀ yẹn o.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ta ló lágbà òṣì? Àwọn àgbàrá nu wo, àwọn àjàgbàjẹ́rà fù. Ẹ wo, gbogbo wa la mọ́jú orí wa bíbà yìí o, kò sọmọdé láàrin wa bíbà yìí náà. Sọmọdé wà nù wa ni, sọmọdé wà ní. Ẹ wo, àìgbọ́ fáláwọn òkè, ifá kan ò sí ní para. Ikọ́ tàdé ń wá lọ ṣòkòtò, ń wà lápò ṣòkòtò wa.
Bẹ́ẹ̀ ni jàre, ẹ dákun, ẹbí mi ti wà, èmi ò lọ́wọ́ sí ìrànlọ́wọ́ àwọn àgbààgbà kankan.
Ẹ wo bí, ẹ jẹ́ ká da ọ̀rọ̀ yìí síbò, bóyá èyí ló máa fún wa ní ohun tá a fẹ́, nítorí lágbájá ń sọ sọ́tún, tàmẹ̀dù ń sọ sósì. Kò ní jẹ́ ká débi tá à ń lọ o. Ọ̀rọ̀ tí ṣóńṣó sọ òun lèmi tẹ̀lé, nítorí pé tá a bá tọ̀ wọn àgbà lọ, over confidence tá a máa fi para wa o.
Gbọ́, ẹ má gbọ́rọ̀ ibi ẹni gbàgbọ́ tí gbogbo ohun tí ṣóńṣó ń sọ kó lè dáná ni. Bàbá wa ní pé ká súnmọ́ àwọn àgbà, ẹ bẹ́ẹ̀ nǹkan ní ká má súnmọ́ àwọn àgbà. Gbogbo ohun tá a fẹ́ ní ìdí gangan gangan jù ní pé kí gbogbo wa sàmọ́ gbogbo ọ̀nà tá a tọ̀ tí ẹgbẹ́ wa yóò fi débi tó yẹ kó dé, tó bí tí yẹ kó ti gbórúkọ wa, tí àwọn èèyàn ò fi gbọ́ wa káàkiri àgbáláyé. Ó dọwọ́ èmi àti yín, ó tán.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ nú Àdìgún, òótọ́ ọ̀rọ̀ lọ sọ̀hún. Sẹ́ẹ̀rí wá tásìkò bá yé mi gẹ́gẹ́ gbọ̀nà lálọ́. Eré wá agbára kún agbára. Kí ẹgbẹ́ yìí kí má túká. Kí àwọn tó bá fẹ́ dérí kọ́ kí ẹ forí sọ àpáta ni. Eré bá jagun ńlá. Eré bá wòrọ̀ ọ̀sẹ̀. Ẹ ọ̀rọ̀ fẹ́ di aláwa, àwòrán ọ̀sẹ̀ tàbí fún ọ̀dà náà.
Jẹ́rẹ̀lé, mo kí ẹ, o ṣé, o ṣé. Ṣé kò sẹ́ni tó lọ́rọ̀ mọ́? Iná ìdè kò fún wa láti.
Aṣèrànṣímọ̀ sọ̀rọ̀. Aṣèrànṣímọ̀ sọ̀rọ̀.
Ṣoṣo ṣoṣo, ṣé o sì ń
Bàbá, ọ̀rọ̀ ọmọ ẹ̀dá adarí oorun ló kó ìrẹ̀wẹ̀sì àti ìrònú bá mi, bàbá.
Ìyá mi ní bàtà kí ló tún fẹ́ sáwọ́.
Lẹ́yìn ọjọ́ tá a ṣe ìpàdé ẹ̀yin ló di àkùkọ tán, mo wá gbéra pé kí n lọ kí Àdìgún nílé pé ó kú àdúró tì mí. Kété tí máa dé ẹnu ilé Àdìgún báyìí, mo gbọ́ ohùn Àdìgún àtàwọn yòókù wa tí wọ́n ń ṣe àbòsí mi.
Wọ́n ní àṣẹ̀ṣẹ̀ rún dè mọ̀jẹ̀sín, yóò kàn mọ́ ṣe wọ́n bí ogun bí ogun bí ogun bí ogun sáà ni ṣóńṣó náà.
Ẹ̀gbin fùhùn, ẹ̀gbin oníyọ̀rọ̀, ṣé tí wọ́n bá tiẹ̀ wá ń dín wa lágbàfọ̀ tó wá tọ́ sírú àtọ̀ lè ṣóńṣó yẹn ni.
Kò yé mi o, kò yé mi. Awíkẹ́rin á mú ni ọ̀pọ̀lọ́ ń fòjá náà. Ṣé irú ọ̀pọ̀lọ́ alárùn alára yíyí òun náà sọ ni? Èmi ètètè mọ́, òun ló jẹ́ kèmí gbà. Àmọ́ nígbà yóò wá tún rò wí, afọ́jú èèyàn ń lé àámú akákẹ́gbẹ́jọ. Ó sọ tán, Àdìgún ẹ̀rí kankan wí sí.
Èmi kẹ̀, kí lẹ fẹ́ kí mi sọ? Ẹ mọ̀ wípé ó yẹ ká máa pe wèrè lọ́kọ ìyàwó kó lè mọ jẹ́ aráyè ṣe ń tá ṣe.
Nígbà tí mo fẹ́ pe wèrè ẹ̀ lọ́kọ ìyàwó òun ló jẹ́ kémi náà lọ sí ìpàdé olórí ibú tó pè ṣoṣo bíi ti bá o.
Àdìgún, àmọ́ okòkò tó bá tiẹ̀ máa wá jẹ́ pé a fẹ́ kó ẹgbẹ́ jọ náà, ṣe bẹ́nu tìrẹ ló yẹ kó ti jáde. Òun á ń fún un ṣoṣo, òun á ń fún láyé, òun náà wá bẹ̀rẹ̀ sí í lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ níwájú àwọn wo. Kò tiẹ̀ wá yé mi o, kò yé mi rárá. Ṣé yóò wá gbo lórí ọ̀dọ́ mọ́ Àdìgún tiwa lọ́wọ́ ni?
Ó ṣe wọ̀.
Ẹ wo irú wọn, wọn máa ń dá sẹ̀ríà fún wọn ni. Gbogbo wa ládẹ mọ̀ pé ó fẹ́ràn kó máa ṣàyà gbangba. Tó bá ti dalẹ̀, á tán lọ ni, á wà jẹ́ kó súnmọ́ wájú ká rán bá jiná tù, àbí kí lè bó bá máa já síkú gan, kó tún já síkú. Bó bá máa já síkú
kó já síkú jàre, ó máa ń bẹ́ jù.
Ó ń bẹ́ gan-an ni.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin máa wo nǹkan. Èmi Àdìgún tí fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta. Ẹ wo bí wọn lórúkọ tá a máa sọ mẹ́rin.
Inú ẹni ní gbé.
Ó tàn. Ẹ jẹ́.
Adékúnlé ṣoṣo ojú abẹ ìwà ìdánilójú Yorùbá sọ̀rọ̀ àlọ́ ti bá mi ojúmọ́ tó lọ. Bí mo bá lùlù mọ́ ọjọ́ lọ, mò ń wẹ̀ yẹn, mò ń jó lọ, mò ń wẹ̀ yẹn, irọ́ pátá gbà wọ́n pàtó. Àfi kó o mọnú rẹ, gbogbo tí bá ń bẹ ní ṣàkóso àgbàfẹ́ rẹ yóò mọ gbé bẹ́ẹ̀. Tó o bá lọ́rọ̀ mẹ́wàá nínú, méjì ni kó o sọ jáde kí mẹ́jọ mọ̀ gbénú rẹ. Èyí ṣòro, èèyàn náà dà ó sàkún ọ̀rọ̀ yìí, kò sí tí wọ́n ń pè léèyàn. Sọ́ra rẹ o, ọgbẹ́mi léèyàn o, kó má bàa jẹ́wọ́.
Ibi gbogbo lọ́wọ́ wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ lábúrò kíá, ó ti gbọ́, ó ti gbọ́, ọlọ́gẹ̀rẹ̀ ti gàjà.
Ẹ̀yin guys, ṣé ẹ notice anything nípa boss wa lẹ́njọ́ mélòó yìí?
Scorpion, kí ni nǹkan tí wọ́n notice?
Well, tẹ́ bá observe dáadáa, ẹ máa rí i pé inú ọ̀gá ò dùn.
Point wà náà tó sọ, ṣùgbọ́n problem tí mo ní ni pé ta ló tó gbéná wojú ẹkùn láì ṣàwọ̀? Ta ló fẹ́ bí bọ́ọ̀sì léèrè pé kí ló ń ṣe wọ́n?
Hey guys, ṣe rí láti béèrè lọ́wọ́ boss nǹkan tó ń ṣẹlẹ̀, mi rò pé kò jẹ́ wàhálà fún wa rárá, because nǹkan alábàáhùn kò ju báyìí náà lọ. Wọ́n sọ pé nǹkan tí ó bá ti dé bójú wọ́n á dé bá mú. You understand? Nǹkan tó ń ṣàbọ̀yàdé ogun oríyá ló ń ṣe. Àwọn àbí boss léèrè pé kí ló ṣẹlẹ̀ gangan náà.
Guys, kò sí problem. Wọ́n inú mi dùn pé ẹ observe pé bí àkọ́kọ́ ń ṣe mí. Ìyẹn make sense gan. Ẹ wà kẹrin kan ní àbí?
Boss, on norms ẹ kì í máa ń dọ̀ báyìí. And you see, tó bá jẹ́ pé anything ṣe yín, ẹ lè sọ fún our boys. Àbí tó bá dẹ̀ jẹ́ pé bóyá anybody ló bẹ́ sí yín, ẹ jẹ́ ká wọbẹ̀, ká jẹ̀bẹ̀rún, ká ṣe judgement tó tọ́ fún wọn.
Bro, eégún ńlá ni mi o. Ológìnní mi ò ní fojú réko kó má yàn. Tí òrùlé bá tó 1,000, ibi tí n bá fẹ́ kí òkò mi dúró sí, ibẹ̀ ló máa gùn. Ọ̀ kò sí béèyàn ṣe lè tó tó bá yá mi tí mo fẹ́ mú balẹ̀ ọwọ́ kan ni. Kò sẹ́ni tó fọ́ǹbù sí mi, mo tó jára mi gbé, mo dá jẹ́, mo lè dá la, mo lè dá rùn. So for now I'm good. Hey, relax, kò sí nǹkan.
Ẹ̀yin guys, ọ̀rọ̀ lẹ́gbọ̀n ẹ̀ aláyé ní kò sí wàhálà.
Wọ́n ní òjòjò oníṣègùn kókó lára tá a lè ẹ gbọ́.
Boss, what next? Good. Question tí mo ti ń expect kẹ́ béèrè láti ẹ̀kọ́ nìyẹn. Máa tó send ẹ̀ sí mail gbogbo yín. So ẹ lè ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa. Ní date tí mo sọ fún yín pé ẹ fẹ́ lọ ṣe operation yẹn, Mr. Sanyaolu ó fẹ́ beat traffic, ó fẹ́ tètè kúrò nílé ní 7 a.m. láti bọ́ sí express ọ̀nà Òṣogbo. So, mi mọ nǹkan míì tó kù tẹ̀ need.
Má dúró má rọsẹ̀, ikú ni iná ni oúnjẹ wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà fẹ́fẹ́. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Ó dẹ̀rù.
Ẹ káàárọ̀ sir.
Báwo ni ìyá mi?
Mo dẹ̀ ti ń signal tó ń dá mi.
Láti náà lè mú yáyà sí.
All right, sir.
Báwo ni káàárọ̀ jàre?
Mo dẹ̀ ń pín nǹkan tó wá sí bíbá ẹ̀ dá mi lóhùn.
Ibi náà mo bára lánàá, ibì kan rò ó dẹ̀ ṣe ń lọ.
Èló lẹ fẹ́ sà?
Mo fẹ́ travel ní báwo táǹkì wọn.
All right, sir.
Down! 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 Move it! Down! Down! Go! Go! Hey! Look at!
Honorable!
Look at!
Honorable! Ìwọ ò ń gbọ́ wọn sọ́nà ṣoṣo gbọ́.
Owó yìí kọ́, owó yìí kọ́, owó tèmi ni, ẹ jọ̀ọ́, owó mi ni.
Ayé mi bàjẹ́ ni.
Ẹ look at! Ló ń ṣe é ṣe o, àwọn ṣe ń bí owó yẹn dà. Stand up! Gbé bọ́ yẹn.
Stand up! Dàgbàsókè.
What's wrong with you? Keep your mouth shut.
Open it!
Ẹ ó tó bẹ́ẹ̀. Ẹ máa yà o. Ẹ tẹ ó kó sí ọ̀sán lọ́dún ara.
Wá wá wá, tani ẹ? Ó sọ fún tani ẹ? Sọkò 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 ṣe ń báyìí ni. I mean, I dey work, you dey come. I dey para, you dey para, you dey talk. Who be you? Fẹ́ kú ni.
Èmi ṣoṣo.
Pápá fẹ́ kú ni. Get out here, get out, small boy, get out.
Èmi ni, èmi ṣoṣo. Gbogbo ẹ̀yin ọ̀bàyéjẹ́ wọ̀nyí, a lè fún yín láyè kẹ́ máa ṣòṣì kiri mọ́. Tẹ bá lè fẹ́ra yẹ gbé mọ́tò kẹ́ kúrò báyìí kẹ́ lọ.
Àwọn olùbáwí.
Wà sọ́n tiẹ̀.
Ọmọ àwọn tó bá fà. Come on.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní alẹ́.
Kò wọlé kẹ̀.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀.
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀?
Dẹ̀dẹ̀ndẹ̀kú ikú rẹ̀ lọ́dẹ̀.
Mo mọ̀ pé inú àfẹ́ ta bíọ́bíọ́, ṣùgbọ́n máa wá kan yín lọ́gbọ́n. Agbára àwọn ìyá mi dà. Agbára o! Oh! Oh! Ẹ̀yin.
Pa iná ni yọ̀ǹda wa.
Alárùgbó, ojú pé eégún lòdì òde ò dáa o, ojú ò dáa o. Ohun tó ṣẹlẹ̀ bí ó ṣe nǹkan tó ṣe fetí gbọ́. Gbogbo àwọn guys mi ló wà wájú mi, kò sí kankan nu wọn tó jáde tí ò farapa.
Kẹ̀rẹ̀rẹ̀ ṣetán àti
Ẹ béèrè kíákíá, torí kò sí tẹ́ béèrè lọ́wọ́ mi tí mi ò fún yín. Kódà òun tẹ́ béèrè mò ń sanlé fún yín ni. Ẹ béèrè.
Gbogbo ayé ń sọ.
Ah, boss! Ah! Gbá ojú yẹ kí òun jìgàjìgà lọ́kùn. Ó kọ́ mọ̀nàmọ́ná lẹ́yìn òṣìkà. Èmi làgbà tí ọ̀gá kò sí lẹ́lọ́kọ́ wọlé. Àkìdára ká má kù síbi ká kì í gọ̀gọ̀gọ̀gọ̀. Ká má lọ gbọ́ kánú òkìkí àdúgbò tí ń ṣe ní bẹ́tà ṣe ń sọ yìí. Àgbẹ̀ tó lọ́kùn kì í gbé. Olókùn tó bá gbé paramọ́lẹ̀ yóò kò yọnu. Ìwé tí ń bẹ nínú ọ̀nà ti jẹ́ sakísá. Àwọn ọmọ ni wọ́n jà jàjàjà tí wọ́n lọ sí lọ́ọ̀sán lọ́kìdọ̀ tí wọ́n gbàgede lọ́wọ́ lẹ́nà tí wọ́n gbọ́ lọ́wọ́ àjíwọ́n mi tí wọ́n wá sọ́dọ̀ wọn ní tí wọ́n fẹ́rẹ̀ wọlé. Ẹ là ẹ là á mi. Káì! Èmi ẹni wọ́n kù sọ̀rọ̀ ní gbogbo wọn gbé gbogbo lẹ́yìn oníbàtà pẹ̀lẹ́ tàbí bá níjà láì fọwọ́ kan ní èmi ni aláwọ̀ tó tó alára bí dígí.
Ẹ lọ alárúgbó, kí ló ṣẹlẹ̀?
Ọmọkùnrin tó ń sọ pé òun rí lójú àlá, ọmọkùnrin òun ní ó.
Ọmọ wo? Ta ló ní? Ta ló ṣú? Ibo ló ti wá? Ó ti pẹ́ tí mo ti ń béèrè lọ́wọ́ yìí pé ta ni ọmọdékùnrin yìí? Ta ni? Ah! Oh, alárúgbó, mo sọ fún yín, mo ní òkèèrè òun ni olójú jíjì tí máa ń mẹ́kún sùn. Mo ti sọ fún yín, sọmọ tí mi ò mọ̀, tí mi mẹ́yẹ tó sún sí mi mọ́ bí tó ti wá. Ṣé màá wá lajúlẹ̀ á máa dásẹ̀ ní àfọ̀mí báyìí?
Ẹ wo ṣíṣe sì kù, ṣíṣe kù. Sọ fún àwọn ọmọ sẹ́lẹ̀ pé kí wọ́n máa bọ̀ wá bá mi. Sọ pé wọ́n máa bọ̀ wá bá mi. Irú eléyìí kọ́ akérèjáyé àrìn òwò ọjà ọmọ tuntun abẹ̀jẹ̀ lójú.
Hold on. Guys, sorry. I said sorry.
In fact, àǹtí, ká má parọ́, epo yín dáa gan bí ó ti pọ̀ jù. Ibi ló yẹ kí wọ́n á máa ra epo ní ojoojúmọ́. Kàn jẹ́ pé ẹ̀rù kan ló ń bà mí.
Ẹ̀rù wo nìyẹn sà?
Agbọ́ròyìn nǹkan tó ṣẹlẹ̀ bí last week.
Ròyìn wo ló ṣẹlẹ̀?
Ọ ròyìn ló ṣẹlẹ̀ táwọn èèyàn, àwọn olè tí wọ́n wá tán wá káyàn kan mọ́ bí.
Ẹ jọ sà, ṣé bẹ́ẹ̀ ti repo yín tán? Ẹ wá máa lọ.
Ẹ jọ, mo dẹ̀ ní question láti béèrè nípa àwọn boys yẹn o.
Kí ló ṣẹlẹ̀? Àní kẹ́ wá máa lọ, ṣé bá ti tepo fún yín, ẹ̀dẹ̀ ti sanwó, ẹ wá máa lọ.
Ṣó tó jà ni?
Kò tó jẹ́, wá máa lọ.
Ẹ ṣe jàre sister, mo bí ẹ̀yin ṣe ń wá bá wa láti ibi tẹ wà yẹn, tẹ fi mọ̀ páà ń sọ̀rọ̀ bí tẹ kàn dìde láàyè yín, tẹ fi wá bá wa bí yẹn, inú mi dùn gan torí mo pé ẹ̀yin á lè fún mi ní full information dáadáa. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ bí last week ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, títa àwọn olè tán náà wá rob yẹn. Yẹn làyà bí ń jásí pé kí wọ́n tiẹ̀ lọ gbà tó lọ́wọ́ olúwẹ̀.
Wọ́n ṣe máa gba mọ́tò lọ́wọ́ yín, ọ̀nkú. Kí ló tẹ̀yìn èèyàn máa ń tẹ̀lé rumour báyìí? Ẹ máa ń tọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu. Lóòótọ́ làwọn olè wá rob bíbá ní last week, but kò lẹ̀mí lọ.
Àbí?
Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ṣóńṣó, òun ni mẹ̀sáyà wa lọ́jọ́ yẹn.
Ṣóńṣó, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣé èèyàn ló ń jẹ́ ṣóńṣó àbángẹ́lì?
Èèyàn ní nà ó. Tí ò bá ṣe tiẹ̀ kì í ṣe nǹkan tá à ń sọ yìí lábàá máa sọ wọ́n.
Ẹ nà ó.
Òun ló dá nìkan kojú àwọn olè.
Ó ní o.
Ṣóńṣó yẹn ń try gan gbà yẹn o, superman gidi ni o. Ah, ẹ jẹ́ má bínú, ṣé mo lè rí?
Rí ta nìyẹn?
Ṣóńṣó.
Ṣóńṣó, ṣóńṣó lẹ fẹ́ rí, ẹ ní problem. Gbogbo ẹ lọ́wọ́ wọn.
Mo ti sọ fún wọn tẹ́lẹ̀, wá máa lọ.
Ṣó ti lè bú lọ ni?
Brọ́dẹ̀, wa máa lọ, ṣé bẹ́ẹ̀ ti sanwó fún wa, èwo lẹ́jọ́ báyìí?
Ẹ̀yin tí ṣe bẹ́ẹ̀ tí ẹ fi style lèmi ni, èwo làwọn táwọn tún sọ pé kíní kan.
Mo ti gbowó rẹ̀ di ẹjọ́ wọn ti pọ̀ jù, wá máa lọ. Owó tẹ̀ ń bi wá yẹn àmọ́.
Ẹ mò ń bọ̀ ẹ.
Ọ̀tọ̀ ni tí mò ń bá àwọn ẹlẹgbẹ́ yín tó kù sọ, ọ̀tọ̀ dẹ̀ ni bọ́n ṣe ń rí ọ̀rọ̀ mi. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bí ní last week yẹn ni wọ́n sọ̀rọ̀ nípa ẹnìkan, mi ò tẹ̀ mọ̀ pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní ṣóńṣó. Ṣùgbọ́n pàtí mo ṣe wá gbọ́ pé èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú bọ́n ṣe wá sọ̀rọ̀ ẹ̀ mọ́ra, mo fẹ́ mọ ṣóńṣó o, wípé ṣé ó ń ṣiṣẹ́ ń bí ni o, àbí ó ń gbé bí ni o, àbọ̀mọ̀ ọ̀gá yín bí ni o, ìyẹn lèmi tẹ̀ ń béèrè. Ọ̀tọ̀ dẹ̀ ni bọ́dà yín sọ̀rọ̀.
Ṣóńṣó ò ṣiṣẹ́ ń bí báyìí o, ṣiṣẹ́ ń bí kẹ̀, ò ṣiṣẹ́ ń bí o.
Báwo ló ṣe wá jẹ́? Kí ló wá ṣẹlẹ̀?
Ó dà pé bí abi labourer, bí àwọn tó máa ń gbé pọnpọ́n, tó máa ń roko, ru block, iṣẹ́ tó ń ṣe nìyẹn, so kò ṣiṣẹ́ ń bí.
Kí wàá ní títí ẹ̀ tọ́nà òun ló wá gbà àwọn èèyàn lẹ́nu. Ẹ má bínú, ẹ má bínú, ṣé ẹ mọ ibi tó ń gbé?
Àwa ọmọ gbé kẹ̀, bí ṣe máa mọ ibi tó ń gbé. Mi ò mọ ibi tó ń gbé o, bọ̀ ó dà pé ó ń ṣiṣẹ́ ní site kan tó wà nísàlẹ̀ ńbẹ̀. Ó ní on third road kan tẹ́ bá ti yà sí right, bí inú igbó ṣá, tẹ́ bá ti lọ lọ lọ, ẹ̀kan máa máa lọ ṣá sínú igbó àwọn new site yẹn, construction place kan wà ńbẹ̀.
Ibẹ̀ lèèyàn ti máa rí ṣóńṣó.
Ẹ ibẹ̀ lẹ máa ti rí.
Èmi náà ti rò bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀, ó dáa bẹ́ẹ̀.
Bọ́ ẹ má bínú, ẹ wá kí ló tẹ̀ ń wá ṣoṣo, ṣé fẹ́ máa ṣe labourer ni?
Irọ́ èmi kẹ̀, Ọlọ́run ní jẹ́ ìrírú ẹ̀. Ok.
Ẹnu ẹ ló máa pa ẹ́, ẹnu ẹ ló máa pa ẹ́.
Èké Ìbídùn ẹlẹ́jọ́ ìyá bá ń kárere, wọ́n fẹjọ́ sí ẹ ni.
Gbẹ́kẹ̀ yìí dé.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nú ilé epo iná, ìwọ náà ló lọ sọ fún máníjà, wọ́n fi ṣépè fún ẹ ni.
Ó dà pé orí yín ò pè. Ṣé realize pé supervisor yín lẹ̀ ń bá sọ̀rọ̀?
Ta ni
Ẹ ti
Ọ̀gá ẹ
supervisor?
stupid.
pẹ̀lẹ́, ìyẹn ní kẹ́ máa rojọ́ orí burúkú
Ìdí pọ́ọ̀bù lọ fi yín sí kẹgbẹ́ ra.
Ó wà lára ẹ.
wọ́n máa tó lé ọmọ ìdánù ẹlẹ́jọ́ òṣì bó ṣe rí.
Oṣù ọjù. Oṣù ọjù, wọ́n máa lé ẹ̀ dànù.
Àlàyé àwọn ọ̀gá gbogbo dà,
Báwo? Ọ̀gá náà ló rán mi sí ẹ.
àwọn fúnra wa, Àjàdí ọ̀gá wọn.
Ọ̀gá tiwa ló ń ké sí yẹn.
Àlàyé ńlá ọ̀gá jù.
Ọ̀gá tiwa nìyẹn. Èèyàn kan bí èèyàn 20.
Bẹ́ẹ̀ àbí èèyàn 1 million ni o.
Èèyàn tá à ń dárúkọ ẹ̀ tẹ́rù díẹ̀ ń ba gbogbo èèyàn ládùúgbò.
Ó ń ba gbogbo èèyàn lágbàáyé. Ló ga jù.
Ọ̀gá ló rán mi sí ẹ. Òun rèé.
Mo jẹ́rìí wọn tí mo láìkí lára wọn jù náà rèé.
Gbogbo ẹ̀ ló wú yìí.
Èmi nìkan tán.
Ìwọ nìkan ni.
Wọn ní wálẹ̀ láéláé, bá mi jíṣẹ́ fún wọn.
Lágbára Ọlọ́run.
Ẹ wà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Má bínú, mo rò pé máa fún ẹ ní owó ìtẹ́lẹ̀ bọ̀tà àmì mọ̀ pé máa sí ilé ẹ̀pá báyìí ni kí n jẹ́ fẹ́ jà untouchable ni gbogbo tó máa ṣẹlẹ̀. Máa rí next time máa fún ẹ ní nǹkan tó ti yẹ ẹ sìn. Àlàyé yẹ kó ti yẹ ẹ, yẹ kó ti yẹ.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Torí ibi tí mo sọ pé wọ́n ló wà yẹn, kan jọ kán máa fọ́ bù o. Èmi ti ṣe gbogbo findings tèmi pátápátá. Lóòótọ́ mo ti rí sáìtì tó ti ń ṣiṣẹ́ yẹn gangan. Kò tíṣẹ́ tó lórí burúkú ẹ̀ ń ṣe mẹ́ẹ̀ náà, kó kàn bá wọn wọ́ kínní ńlẹ̀, kó bá wọn roko, kó bá wọn gbà.
Okay.
Kò síṣẹ́ gidi, àwọn èèyàn gidi wà mẹ́ẹ̀ tó ń kọ́lé lọ́wọ́. Iṣẹ́ aṣájẹun ni wèrè ń bá káàkiri mẹ́ o. Lórí burúkú yẹn tí ò gbórí dúró yẹn o, kò yẹn sìn. So ẹ ṣáàjọ ẹ ṣáà yanjú everything. Ọ̀nà nìyẹn.
Ọ̀gá mọ̀ pé o ò lè fọ́n wọn lófo náà lọ ṣe rán mi wá sí.
Ó ga jù, ẹ̀yìn tí wàá túlẹ̀ lọ.
Wá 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 wá.
Ok.
Mi ò fẹ́ kó gba bíbá ẹ̀.
Kí ló dé?
Ó ṣàrí pọ́nà yìí lèmi náà gbà dé bíbá ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀nà yìí àwọn ọjọ́ wà ń bẹ̀.
Ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni. Bíbá ló máa dákú gbà.
Ok, àlàyé mi. Ò ṣe ó ga jù. Torí iṣẹ́ yín yẹn, in fact, èèyàn tí ó bá lọ́pọlọ ló ṣe o. Ẹ no problem, a máa ríra.
Ìwọ máa gba bíbá yìí lọ.
Bàjẹ́ kò sí wọn ní ṣé bí àṣà já sí kìíní.
Ọ̀nà yẹn ló máa já sí direct.
Ó ṣe àlàyé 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 mi tó ń dájú.
Oh!
Àjàdí ń polówó ikú tán-tán-tán.
Bastard.
Ó ń polówó ikú tán-tán. Àjàdí ń polówó. Àjàdí ọ̀gá o. Ó ń polówó. Ó ń polówó ikú tán-tán-tán. Yamba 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 yamba. Samaya.
Ọ̀nà kì í dímọ́ jọ́kọ́jọ́ bá là. Arákùnrin, kí ló dé tẹ́ fẹ́ dílẹ̀ mọ́ mi?
Nígbà míì
Èèyàn bá ń rí ewé lọ́ọ̀kan, ó ṣeé ṣe kéèyàn má mọ bó ṣe tóbi tó. Àṣé ògùn tí ní gbìn náà lọ. Òògùn nǹkan téèyàn fi ń jẹun lásán. Òògùn nǹkan téèyàn fi ń tayín tó bá jẹun tán lọ. Ṣé wọ́n ni wọ́n ń pè ṣoṣo? Ẹyẹ méjì kì í jàṣà, kò ní dá fáwọn tó ní ẹ. Èmi ni mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ló fún mi lésì. Ta ló gbé iṣẹ́ tó ń tọ̀dọ̀ òṣòro?
Kò sẹ́ni tó lè tọ́ka sí adìẹ funfun náà ta. Ẹ jẹ́ mi mọ tí mò ń bá sọ̀rọ̀.
Àjẹjì ọ̀gá! Ó ló bá sọ̀rọ̀. Tó bá jẹ́ àwọn bàbá ńlá kó bàbá ẹ̀ ló dúró níwájú mi, mi ò ní ní ìdí àti introduce ara mi. Gbogbo ẹ̀.
Mo ní ìwọ náà, mo ní láti jẹ́ igi burúkú tí ń da lọ́lú ilé ìwé iwájú mi yìí. Bẹ́ẹ̀ sì ni àrùn ọkọ̀ tó ń dọbẹ̀ nù ló dúró síwájú mi.
Bẹ́ẹ̀ ni.
Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò yẹ kó débi àdúgbò ẹni lọ́nà.
Ẹ̀ ń torí pé ọkọ ìyá ẹ̀ ló dúró wájú ẹ̀. Àwọn ẹbí bàbá ńlá kó bàbá ẹ̀ ò lè dúró wájú mi sọ̀rọ̀.
Ẹ kí ló wá fẹ́ arákùnrin?
Èmi ni wó, èmi ni mo wó fún, kí ló wá fẹ́ o? Kò sí nǹkan méjì tí mo fẹ́, mo fẹ́ kó kú ni. Kò sí tí mo fẹ́, mi ò fẹ́ kó wà láàyè mọ́ ni. Òun tàkà ẹ kò sí wàhálà, máa jẹ́ kó mọ̀ pé oòrùn tó ń wọ̀ yìí ò ní láǹfààní àti rí mọ́. Ọmọ tó bá bàjẹ́ ní.
Gbangba ẹkùn bẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò.
Mo ti di ẹja òjijì, èmi ṣoṣo mi ò ṣe ṣíwọ́ lù, bẹ́ẹ̀ ni mi ò ṣe lọ́mọ. A kì í ṣíwọ́ lu mí torí ẹni tó bá ṣíwọ́ lu làbẹ́ làbẹ́ ẹ̀pọ́n ní á gbíbọ̀ bí ẹ̀jẹ̀ èmi.
Níwájú mi náà bí ẹni gbogbo ìlú gbogbo ìjà yìí ẹni nínú ọ̀rọ̀ ló ń gbé òun ẹ̀.
Ní dáa fáwọn tó ní wọn, káwọn tó ní àbàjẹ́ ni.
Ayé ló lọ kò ní dáa fún ẹ. Wọ́n ní ibi tí ọ̀gẹ̀dẹ̀ bá dúró sí ló ń jẹrà sí wíwọ̀.
Bẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò.
Ní dáa fáwọn tó ní.
Àjàdí Àjàdí yóò lókè gbogbo ayé ń sá o, wọ́n ń sá, wọ́n ń sá kíjọ kíjọ. Kó ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀dẹ̀ kó. Wọ́n lé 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 wọ́n bá. Wọ́n bá ẹni bàbá ikú ikú ló bá o. Má dúró má rọsẹ̀, ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó jà fẹ́fẹ́. Kò sẹ́ni lè máa.
Ọyẹ́ òṣèwé amú láàrin tí ò ní sára. Èmi awo alẹ́ bí oṣù ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ọ̀págilá ọ̀págilá gilà ọ̀págilá gilà ọ̀yá sáré wá. Gbogbo máa ń bẹnu afẹ́fẹ́ lákòókò yìí. Ẹ sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kẹ́ wá. Mo fẹ́ kó o sáré tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kó o sáré wá. Bó bá ń bẹ ní gbèrè òkun kó wá, tó bá ń bẹ ní gbèrè ọ̀sà ó yá sáré wá. Wá mi. Adékúnlé, Adékúnlé o, Adékúnlé, Adékúnlé, àbí wọ́n kọ́ mọ̀ ń gbé sọ́nṣọ́ kọjú síbí. Dùgbẹ́dùgbẹ́ dùgbẹ́dùgbẹ́ kò ní fọmọ ẹ lẹ. Kárìmọ́. Ta ló dọ́rọ̀ ilé ìwò? Àfìgbà tí ikú gbé ẹja dókè pẹ̀, àṣẹ̀ṣẹ̀ kóògùn màjèsí tó bá gbọ́ kùrukùru kùrukùru àmọ́ tamọ́rí àtìmọ́ tamúra àwa gbóògùn kọdùn kẹ̀kọ́ yà dífá fún ọ̀sán tí lógun lóbìnrin. Ó ní súnmọ́ mi níyà yín ogun obìnrin, fàmọ́ mi níyà yín ogun obìnrin. Ó ti yé mi, tó bá kú dẹ̀dẹ̀ kọjú kan rí, ó yẹ ó yẹ ó yẹ kú mẹ́. Àìgbá gínígíní mi ti gbé ti gbẹ́gbẹ́ kúndó ẹnì kan bá ṣe gínígíní lọ́wọ́ bàtà ó yẹ. Adékúnlé o, Adékúnlé o, Adékúnlé, akáribítì ní gbẹ́dùn gbọ́fẹ́rí, akáribítì lódìbọ́mú náà mú ọwọ́ ọ̀gá náà mú ọwọ́ ọ̀gá. Adékúnlé, Adékúnlé o, sọ́nṣọ́ sọ́nṣọ́, Adékúnlé o. Ah!
Mo ṣe kàn ti rí.
Mi àwọ̀ adé bí oṣù. Ẹ̀yà bí yẹmọ ìdá ṣé àmọ̀ wípé ẹ̀yin lọ́mọ alákẹ́tẹ́ wípé ọmọ aláwòrì jiyọ̀, ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń tájọ́ ní níjù, bí náà bá búrẹ́kẹ́tọ́ ọmọ níjù tí yín ò gbọ́dọ̀ sójó, tèmi náà ò gbọ́dọ̀ sójó. Ẹ̀yin náà lẹ́ni bá wọ̀ bọ́rù mi lójú, ẹni kì í máa ké sí yín. Ẹ̀yin abiyamọ ayé o, ẹ dákun, ẹ gbà mí. Yíyí ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ a sì gbọmọ Ọ̀rúnmìlà. A mọ̀ wípé ìyà ò gbọ́dọ̀ jẹ gúdúgúdú lójú bàtà. Tó bá rí bẹ́ẹ̀, àwọn ń sọ̀rọ̀. Ẹ gbà mí lórí ọmọ yìí, ẹ má jẹ́ ojú ó tì mí kí wọ́n má ní baba aláwo tí ń kì láyà náà dà. Ẹ ṣàánú mi, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé àmọ̀ pàwọn olùjẹ́ bẹ́ẹ̀ ni? Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn. Ẹ ṣeun, ẹ dákun, ẹ dákun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹsẹ̀ ṣe wà ní onírú, onírú ń yọ̀. Ẹsẹ̀ ṣe wà ní oníyọ̀, oníyọ̀ ń yọ̀. Àdágìdìgbà ńlọ wọlé olórìṣà, olórìṣà ń yọ̀, olórìṣà ń yọ̀. Ẹ dákun, ẹ jẹ́ kọ́rọ̀ rẹ̀ òbí jó fún mi, ẹjọ́ ń báyọ̀. Yanu, yanu, gé gé kíní lẹ́ẹ̀kan yẹn, gé pé.
Ikú má pa yìí, ikú má pa yìí, ikú má pa yìí.
Àṣẹ, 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 àṣẹ o. Yanu ẹlẹ́ẹ̀kejì nu, gé, yanu, gé kíní.
Àrùn má ṣe yìí, àrùn má ṣe yìí, àrùn má ṣe yìí.
Àṣẹ, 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 àṣẹ.
Àbíyè ní tiwa. Àwòyè láwọ̀ ẹ́. Àbíyè ní tiwa. Àwòyè láwọ̀ ẹ́. Àbíyè ní tiwa. Àwòyè láwọ̀ ẹ́.
Adékúnlé o, Adékúnlé, ó yá síralẹ̀, síralẹ̀. Ìjà tó bá bí wúrẹ́, ìjà náà ni ó rí. Ìjà tí wọ́n bá bí ọmọ àgùntàn, ìjà náà ni ó rí. Ọlọ́yà mọ́yà lọ́rọ̀ ń bọ̀rọ̀ lójú mọ́mú kìnnìkìnnì ìjà tí lọ́rẹ̀ bá wọn náà yà wọ ní ibọ, ó yà padà dé. Ojú mi dáadáa, èmi awọ alẹ́ bí oṣù ni. Ara òye òye ọmọ ọba ọmọ ọba òye mọ̀ sùn. Tẹ́jú mọ́ mi.
Bàbá,
Sójú rẹ ti wálé. Ṣóńṣó, ṣóńṣó, lóòótọ́ àwo kan kì í ṣòbìrè, àmọ́ gbogbo béèrè béèrè ló fẹ́ díẹ̀ gbọ́. Òbí mi léèrè lẹ́ẹ̀kan ipe bo la wà. Ayé ló wà o, ìwọ ò kì í ṣèrò ọ̀run mọ́, torí pé ayé là gbé. O ò gbọ́ àbọ̀ dáhùn. Torí pé ayé là gbé ni làwọn ìyá fi ní ìwọ ò gbọ́dọ̀ kú mọ́, o ò sì tún kú mọ́, yígíyigì ọ̀tá omi.
Ẹ bàbá, ibo la wá ń lọ báyìí?
Ṣóńṣó, Adékúnlé, ibi orí ń bẹ́sẹ̀ rè n ò lè sọ o, àmọ́ ńgbà tá a bá kò sí rìn yìí, ibi tó rí bá gbẹ́ wá dé, ká gbà pé ìṣẹ̀dá ló ti wà débẹ̀. Ilẹ̀ o, ilẹ̀, ilẹ̀ ni mo pè, ìbá kùtùkùtù àwọn òwúrọ̀, ìbá gọrígọrí àwọn ọ̀sán gangan, ìbá kùkù ṣúwì àwọn ọ̀gànjọ́, ìbá kùtùkùtù àwọn òwúrọ̀, ìbá gọrígọrí àwọn ọ̀sán gangan, ìbá kùkù ṣúwì àwọn ọ̀gànjọ́, ìbá sáká àwọn òdu ayé, ìbá gìrìmúlẹ̀ àwọn òde Ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà lè nífẹ̀ẹ́ àgùrẹ́, ìbá jagunmalè akáwọjọ ọ̀run, ìbá alájà.
Àṣàrò ọ̀pálábàtà wọ́n gbéra wọn ó di ilé Ifẹ̀ ọlọ́pàá olóògbé ẹ̀sà alápàgbàpá ẹlẹ́sẹ̀ ń gbèsè wọ́n ní wọ́n gómìnà èwo ni wọ́n gbà ó lẹ́yìn lòun gbà wọ́n nítorí kíni ó ní ẹ̀yìn ẹ̀yìn lóbìnrin sọwọ́ sí. Ọkùnrin àdàdà orúkọ ìsọ̀dàrà obìnrin kúkúrú tí ń bẹ lọ́nà ọjà orúkọ wọn yẹn ní oṣù mọ̀ bíà ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta àìjọyẹ̀ ní sọ́sọ́ rẹ̀ ọ́ kẹwàá tì rẹ̀ kú fún kí sọ́sọ́ má kú mọ́ kó di ọkùnrin sọ́sọ́ ọdúnkọkùnrin gàgàdà ọmọkùnrin wò ó ọmọkùnrin kúkúrú ń bẹ lọ́nà ọjà tí ń dábẹ̀rẹ̀ tí bàbá ọmọ yẹn tó bá pàǹdà. Ọkọ̀ ẹ̀sẹ̀ káàkiri, ọkọ̀ ẹ̀sẹ̀ káàkiri, orúkọ tí kú jẹ́ sọ̀rọ̀ rárá sọ̀rọ̀ rárá, orúkọ tí àdúgbò jẹ́ sọ́sọ́. Mo ní kó fọkàn balẹ̀, àwọn ìyá mi àgbà, àwọn ìyá mi àjẹ́, àwọn alẹ́ wọn ti péjọ, olùgbé pèsè fún wọn. Ó yá wò wọ́n ní gúúsù. Wọ́n ti péjọ tí wọ́n jẹ ìpèsè rẹ, wọ́n túre fún ọ, wọ́n ní bọ̀ ní kú mọ́. Ó ti dọ́mọ àwọn àgbà ọlẹ́tún wò wọ́n nílà oòrùn, wò wọ́n bẹ̀ bí wọ́n ti ń jẹ èsè rẹ, wọ́n ti ń súre fún ọ, wọ́n ní kò ní kú mọ́, bẹ́ẹ̀ ni ò ní kú mọ́, sóso ti dọ́mọ àgbà. Àwọn àgbà tí ń bẹ nídìí àwò tí wọ́n péjọ bí wọ́n ṣe ń jẹ ẹ̀kọ́ rẹ, gbogbo tó kó fún wọn bí wọ́n ṣe ń jẹ, wọ́n ń súre fún ọ, inú wọn ń dùn sí ọ, wọ́n náà ní kú mọ́, wọ́n ní ikú pọ̀ pé kíkan bẹ nínú igbó, wọ́n ní àgbọ̀n ní jẹ́, wọ́n ní àgbọ̀n ní ó bọ̀ kó tó ń bọ̀, wọ́n ní kó o fọkàn balẹ̀, wọ́n náà ò ní kú rèwerèwe tó wọ kóṣù mú àwọn ìyá mi àgbà tó pípèsè fún àwọn náà ń dàpọ̀ sí ilé yìí ó, wọ́n ní o fọkàn balẹ̀, wọ́n ní pàǹtá ò ní ká ọ, wọ́n Rẹ wọ́n rẹ́rìn-ín, wọ́n rẹ́rìn ayọ̀, ọkàn wọn balẹ̀, wọ́n súre fún ọ, wọ́n lọ́ọ̀ ní kú mọ́, fọkàn balẹ̀, òtítọ́ máa gbà, ó ní kú mọ́.
Ibi gbogbo lọ́wọ́ wà wà ní ibi gbogbo lọ́wọ́ ó ń bẹ lọ́dọ̀ yín.
Faithful, loyal and honest, to serve Nigeria with all my strength, to defend our unity and uphold our honor and glory. So help me God.
To be faithful, loyal and honest, to serve Nigeria with all my strength. Ṣẹ̀ráyé àkókò ìjòyè ó sàn ju ẹnu mi ò kálù lọ́nà ká fìyàn joyè àwòdì kó má tiẹ̀ lè attempt láti gbádìí àtọ́ kí àwa ọlọ́pàá ká wà nílùú tá a ní ammunition, tá a lè jẹ́ security agent, kẹ́nìkan wá máa pera ẹ̀ ní ẹkùn kó máa dún mọ̀ọ́rú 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 mọ́ wa, kó má jẹ́ kí ara ilé sinmi, kó má jẹ́ kí ara oko wálé, tí ò jẹ́ kára ilé lọ oko, tí wọ́n sì ń tọwọ́ àbùkù bu àwọn ọlọ́pàá. A lè wá lù ú. Mo ti sọ lọ́rọ̀, mo ti pa lówe, mo ti lo gbogbo ọgbọ́n tí mo fi lè bá yín sọ, yet situation remain the same. So mo wá ń fi àsìkò yín sọ fún yín for the last time pé gbogbo wa náà, ẹ má jẹ́ kó jẹ́ ìmọ̀ èmi nìkan, gbogbo yín náà ẹ lọ jókòó, ẹ lọ ronú nípa kínní, ẹ jẹ́ ká wá solution sí ọ̀rọ̀ yìí. Ojú tọ̀rẹ́ mi, ojú òtì mi, ẹni yẹn gangan ni ò lójú tí o. Káwọn ará ìlú kó má ṣe ṣí ọ sọ̀rọ̀ wa. Okay? Yes, sir. Fọlá.
Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àárọ̀, ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní alẹ́, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀.
Mo kò fẹ́ sọ fún mi pé mo fẹ́ kẹ́ fún mi opportunity láti prove ara mi right pé mo lè mú Àjàdí ọ̀gá.
Officer Trayo, do you know what you are saying? Àpárá kọ́ là ń ṣe lọ́fíìsì yìí.
Mi ì ṣàpárá sà, mo lè mú sà.
O lè mú Àjàdí ọ̀gá. Anyway, you are a trained police officer and ibi tó bá dẹ̀ lè là ń bá kíkanjú. So ìwọ kan ronú sí gbogbo support tí police authority lè fún ẹ ká fi back you up.
Thank you very much, sir. Tí bá ti ronú pa gbogbo support màá ní.
Gbangba rẹ̀ kù bẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò.
Officer Túnráyọ̀, màmá ẹ̀ ń bá ẹ sọ òun yanrin pọ́nkán, òun yanrin pọ́nkán. Jọ sọ fún mi, kí nìkan tó fẹ́ l'assurance pé o lè rí Àjàdí ọ̀gá, o lè rí mú? Àwọn tó nífọ̀n tó lé ìkànnà gan nínú iṣẹ́ ọlọ́pàá, wọ́n mú wọn mú tì. Àti wípé orúkọ lásán ló ń gbọ́, òun rí sójú rí.
Òótọ́ ló sọ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé látìgbà tí Ọlọ́run ti dá ayé àti ọ̀run, púpọ̀ nínú àwọn alágbára tí wọ́n ń ba ayé jẹ́ yìí, ìjẹ́ o jẹ́ mọ̀ pé obìnrin ló mú wọn balẹ̀?
Lóòótọ́ ni.
Mo fẹ́ jẹ́ kan lára àwọn obìnrin tó yẹ pé ó máa mú àwọn ọ̀daràn alágbára yìí balẹ̀. Ó wá fẹ́ gbọ́ mi, èmi ti rájàdé.
Ẹ lajú kan ẹ pàkan dẹ́, ayé ilé ẹ má má sùn o. Àjàdí ń bọ̀, Àjàdí ti dẹ́, ó kólẹ̀.
Àwọn kúrò padà yọ. Ẹ̀rí pé ọmọ tó bọ̀ yẹn set. Ah, bàbá o, Ọlọ́run gbọ́, tẹ́ bá wọ̀ sẹ́sẹ́ ó máa ṣàìsìn yìí. Wọ́n wọ ọ̀rọ̀ ọmọ ilé ìsọsẹ o. Wọ́n á gbé síbi ìdí ní akọjá bíi dodo díẹ̀.
Bàbá ẹ má spoil mi o.
Oye oye lọ bọ́ wọn ẹ, lọ bọ́ wọn ẹ.
Ẹ lajú kan ẹ pàkan dẹ́, ayé ilé ẹ má má sùn o. Àjàdí ń bọ̀, Àjàdí ti dẹ́, ó dá jìnnìjìnnì kólẹ̀. Ará ilé sá gbogbo lọ.
Tó bá rọmọ tó pretty, tó bá rí babe kan tó set dáadáa, wàá pè wọ́n, wọ́n máa dẹ lò.
I swear.
Wọ́n rán wàá ní kán wá máa wá pátápátá ṣe bó fẹ́ sọ̀rọ̀ ni. Nígbà tó ṣe pé bọ́n wà nínú eyín ẹ̀ àbí àbọ̀tà àbọ̀n la hàn ẹ̀, wọ́n ṣe sọ nǹkan tó fẹ́ sọ.
Ó wá já àwọn ọmọ tó ugly yẹn ni àti wájú àtẹ̀yìn wọn á ti wọ́ǹdì.
Àwọn kò ní lọ bẹ̀.
Kò sí tó máa ṣe lò wíṣà ló máa wá fún wọn kiri kán lè fi tì wọ́n.
Ajé.
Akọ́pọ̀ ju ìgbéraga burúkú.
Ó fọ́ wọn lórí.
Fọwọ́ rán. No, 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 mo really appreciate ẹ gan. O sexy gan.
You're such a funny guy.
Ẹ wẹ́, àwọn èèyàn náà máa ń sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ ọba. Fúnṣọ́ Àkànní lórúkọ mi.
Adéọlá Adélékè lórúkọ mi.
Adéọlá Adélékè, a very beautiful name.
Pleasure.
Wow. Obìnrin tó bá fine á dàbí ẹni pé ẹ̀fọwọ́ ìṣe nǹkan kan rí. Owó eré inú ọwọ́ mi, ọwọ́ mi ò yí, kò yí sọ́wọ́ ẹ̀. Kí ló ń ṣe?
I'm into buying and selling.
Oh, good. Like?
Everything, shoes, bags, gold.
Mo ti mọ̀ náà, ẹni tó bá fine nǹkan tó ń tà náà ní issue. Àá náà káràkátà là ń ṣe. Ẹ bá fẹ́ ra mọ́tò, ẹ rà lọ́wọ́ wa o. Ẹ bá fẹ́ ra lẹ̀.
Àwa náà ni.
Ẹ bá fẹ́ ra lé.
Àwa náà ni. Àwa náà ni.
Àwa ni. Àwa ni. Àwa tún ni. Ló bá tán.
Gbogbo ẹ̀ là ń tà, kò sí ìta ń tà, ẹ rà lọ́wọ́ wa. Jọ̀wọ́ babe, jọ̀wọ́, ṣé mo lè ní contact ẹ kákan?
Ẹ tí mọ̀ mi, ẹ mọ ibi tí mo ti wá, ẹ mọ bí mo ṣe jẹ́. Kí n sáré fún yín ní nọ́mbà mi.
Má sọ bẹ́ẹ̀ mọ́, mo ṣe ìyẹn tó ń sìn ni. Èwo ni kí n ṣẹ̀ṣẹ̀ máa wádìí ibi tó ti wá, ibi tó ti lọ. Kódà gan kọ́kọ́ ẹ tó gbé ẹ sílé gan kó rí ẹ kó máa rìn lọ. Tó bá ti jáde, ó yẹ kó mọ̀ ẹ́ fún o ti kúrò nílé. Àwọn ọkùnrin tó bá appreciate á rí ẹ. Pátápátá ìwà ló ṣe. No now. Ẹ̀wọ̀n lè ní kọ́.
Really?
Mm-hmm.
Báwo ló ṣe mọ̀ pé òun ni?
Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo ti rí àwọn ọkùnrin méjì tó ń dúró sí ẹ̀gbẹ́ ni mo ti mọ̀ pé Àjàdí ni mo rí. Torí pé fídíò kan wà tí mo rí nígbà kan tí wọ́n fi lọ sí operation kan ní supermarket. Nígbà yẹn ta dẹ̀ rí ta wo fídíò yẹn, wọ́n jẹ́ kó yé wa pé àwọn Àjàdí ló lọ fún operation yẹn. So obviously mo lè dá àwọn méjèèjì yẹn mọ̀.
Ọ̀rẹ́ mi, nígbà tó dẹ̀ ti wá rí evidence sí pé o lè ra jáde, kí ló dé tó o ṣiṣẹ́ pẹ̀lú àwọn colleagues ẹ̀ kí ẹ jọ ṣe papọ̀, àbí?
No, mi ò ṣiṣẹ́ pẹ̀lú àwọn colleagues mi. Mi ì fẹ́ kéèyàn kankan gba glory mi. Mo fẹ́ dá shine ni. Mo fẹ́ dá gba glory mi ni. So mo fẹ́ ṣiṣẹ́ yẹn fúnra mi.
Ó ga ọ, Túnráyọ̀. Anyway, I wish you good luck.
Thank you, friendship. Nǹkan tí mo need ni encouragement.
Okay.
So what do I offer you?
Anything, anything.
Oh, baby.
This is big.
Big small place tí màá manage my day. Àbí? Kí la fẹ́ ṣe?
Not a bad place.
Sit down.
Thank you.
You're welcome. Mo ní láti take time mi láti attend sí ẹ dáadáa, so mi gbọ́dọ̀ rush rárá bó ṣe lè wò kó mọ̀, so kàn fún mi ní ìṣẹ́jú díẹ̀, mo ń bọ̀ ọ̀sẹ̀. Okay.
Thank you.
Okay.
Hello? Mo ti wà ń bẹ̀ o. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Mo ti wà pẹ̀lú ẹ̀.
Oh. Sorry there.
Okay, darling.
Okay. Mo ṣáà gbọ́ ariwo láti bẹ̀rẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀, àwọn oníbọ̀ wa ló máa jẹ́. Ó mọ nǹkan tí mò ń rò, mi ò rò pa kàn lè jókòó nínú ilé ìbáyọ̀ kò yẹ ń sìn, èmi nìkan ni mo wà nínú ilé, gbogbo ẹ̀dẹ̀ dọ̀ bákan bákan, bóyá kí n kàn sáré gbé e jáde.
Jáde bíi ti báwo? Irọ́ o, èmi ò jáde o. Ṣáà lè wá lé ni.
Ah, well, kì í ṣe wípé a ò lè wá nílé, ọmọ kan wò pé a lè jáde náà ni.
Jọ̀ọ́, ṣé kò sóúnjẹ ní kitchen ẹ̀?
Ah, definitely ó jẹ́ wà bẹ́ẹ̀, àmì ò máa lazy tó yẹn.
Àfi tó bá jẹ́ pé bóyá ẹ lálejò tẹ́ ẹ ṣe fẹ́ ká wá ń bí o.
Bẹ́ẹ̀ ni, mo tún káwọn tó bá ti pretty báyìí ń sìn, problem tó máa ń ní ni pé wọ́n fẹ́ rival rárá, àtọkùnrin àtobìnrin. Báwo ni wọ́n ṣe máa ní ìwọ báyìí nínú ilé tó tún máa sọ pàlejò kan bọ̀? No. Àwọn àbúrò mi gan tájọ ń gbélé, kò sí kankan lé nu wọn sìn.
Ok, Sínsìn yàn kan ò ti sí nílé, jẹ́ kí èmi àti ẹjọ́ wà nílé ká jọ máa gbádùn ara wa.
Really?
Yes.
Kò sí problem, wàá dẹ̀ gbádùn mi dọ́gba.
Jẹ́ lọ kitchen kí lọ.
Oh, that's me and
Má worry, jẹ́ kí n help ẹ.
Really?
Màdúró márosẹ̀ ikú ni iná ni ojú wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà.
Eré náà máa ń sọ wípé ajá bẹ́kùn ṣe bọ̀ lọ́dọ̀ tèmi. Eré ní kìnìún lóòlàjú tèmi òun ló ń bá ajá wọn ṣe. Ìwọ sí gbogbo ohun tó ti ṣe látìgbà tèmi àti ẹ ti ń bọ̀ tí mi ò rí. Eré yìí mo bá ṣe. Mo fọwọ́ ra ẹ lórí tó máa fi tẹ́ tó máa fi kàbùkù ni. Lémi Àjàdí ọ̀gá kò ní dá fáwọn tó ní ẹ.
Ó di méjì ni.
Kọjú sí mi bí. Kọjú sí mi bí. Mo ní kó kọjú sí mi níbí. Mo ní kó kọjú sí mi bí. Tó bá tún yí ojú sọ yẹn máa gbá etí ẹ. Police officer, ìwọ. Rádaràda police officer, ìwọ fẹ́ fi èmi gbá okùn. Máa fi kú ẹ̀, máa fi popular. Tó bá kú tán, máa kọ́ sí gbogbo òkú ẹ̀, máa kọ́ ráǹdẹ̀ wípé mi Àjàdí ọ̀gá, èmi ni mo pa ẹ̀.
Àjàdí, jíjọ torí Ọlọ́run, má bínú, mi ò lè ṣe bẹ́ẹ̀ mọ́.
Wọn ti ẹbí bàbá ńlá kú bàbá ẹ̀dá kò ṣerú ẹ̀ mọ́. Àwọn dìdìrín ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀ tí wọ́n rán bọ̀ ń bí láti wá mú èmi, gbogbo wọn ti fi kú ṣèfàjẹ́ lọ́nà. Pátápátá pátápátá. Bó dẹ̀ ṣe ń wò mí lọ́kàn, ó wù mí kí n sọ ẹ́ di ìgbálẹ̀, kí n wá há ẹ fún àwọn èèyàn kó máa fi ẹ́ gbá gọ́tà, wàá dẹ̀ máa mọ̀ pọ́n fi ẹ́ gbálẹ̀. Ah, ó máa borí mi lé o. Sọ lẹ́ẹ̀kan fún ẹ, mo ní orí ilẹ̀kùn tèmi ń bájá ṣe. Fine girl ẹ. Jọ́ mẹ́tò bá tún dánrú ẹ̀ wò níwájú mi, wọ́n á fi ìwọ àti gbogbo mọ̀lẹ́bí ẹ̀ pé tán get out. Jáde síta!
Bí mo ṣe tají láti ojú oorun nìyẹn, àyà mi wá ń dún gbì gbì gbì. Kódà gan, ṣe ni mo mi mọ̀ bóyá ayé ni mo wà bọ́run ni mo wà.
Túnráyọ̀, ṣé àlá bàǹtàbàǹtà yìí ló ń pè ní àlá lásán? Àlá eléyìí ti kọjá àlá lásán o. Ah, àlá eléyìí kọjá àlá.
Màmí, it is normal, kò yé yín. Ìgbà míì nǹkan tẹ bá rò sùn ní àlá tẹ máa lá. Bí nǹkan tí mo rò lọ́jọ́ yẹn ló jẹ́ kí n lárú àlá bẹ́ẹ̀ yẹn, kò yẹ yín, kò sí big deal nínú ẹ̀. Kò ń ṣe big deal ṣá.
Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo níṣẹ́ tó ń ṣe kó o fi iṣẹ́ yìí sílẹ̀. Ẹ ṣàánú mi bó tiẹ̀ ṣe fúngbà díẹ̀ kó o múnú mi dùn. Ah!
Ẹ jọ̀ọ́, kí ni ẹ tún fẹ́ kí n ṣe fún yín láti múnú yín dùn?
Tó bá ti lè fi iṣẹ́ yìí sílẹ̀, ìgbà yẹn ló dùn mí nínú. Torí àlá tèmi gan máa ń lá tí mò ń lá ní gbogbo ìgbà. Kò ń ṣe nǹkan tábí amọ́ gbọ́dọ̀ máa fẹnu sọ o. Kò ń ṣe tábí ọmọ gbọ́dọ̀ máa fẹnu sọ òjọ́ torí Ọlọ́run Túnráyọ̀ mo bẹ̀ ẹ́ ni o.
Ẹ wo, mọ̀mísí, mo understand yẹn, ṣó ti yé yín. Bó ṣe ríṣẹ́ tí èèyàn bá ti yàn láàyò, ó máa lágbára kí èèyàn tó lè filẹ̀. But mo ti gbọ́ yín, ẹ fún mi ní time, ṣẹ gbọ́.
So nǹkan tó ń sọ fún mi sì ni pé o lè fi iṣẹ́ yẹn sílẹ̀. Àbí? Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mo tọrọ ọmọ tó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu lọ́dọ̀ ẹ̀, ọmọ yìí ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ́ ah
Ṣé o gbọ́ nǹkan tí mo ṣe kí n bá yín sọ̀rọ̀ nìyẹn? Bẹ́ẹ̀ mo ṣe kí n fẹ́ máa sọ nǹkan tó bá ṣe mí fún yín ṣe mọ̀.
àbírú kí ni gbogbo eléyìí? O ò lè fi iṣẹ́ yìí sílẹ̀ àbí?
Ọkùnrin kan ṣoṣo bí ẹgbẹ̀rún ènìyàn.
O ò tí ì lè fi iṣẹ́ yìí sílẹ̀, kò sí wàhálà ibi tó bá bá mi dé ojú àti.
Ọkùnrin kan ṣoṣo bí ẹgbẹ̀rún ènìyàn.
Túnráyọ̀, ṣó mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni mọ́mì ń bá ẹ sọ ni?
Gbogbo ayé ló ń bẹ̀rù kí o.
Dúró ná, kí ni òkè tí ẹ jẹ tẹ́lẹ̀ ẹ̀kú tó Tó ṣe inú gbẹ̀ngbẹ̀ sọlọ́dẹ tó fi wá ní ó fẹ́ lọ kojú Àjàdí ọ̀gá, ó tiẹ̀ bẹ̀rù orí ara ẹ̀.
Òótọ́ ni gbogbo nǹkan tó sọ, àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé ẹ ni pé nígbà míì ọgbọ́n máa ń ju agbára lọ.
Lóòótọ́ ni mo mọ̀, ṣùgbọ́n o mo fẹ́ kó o mọ̀ yìí pé ẹni tó bá ti juni lọ, ó lè juni nù kó juni sígbó bí òkú rọ́bà.
Ìwọ ò ṣe dé ojú ẹ̀ sílẹ̀ kó máa wò mí ràn wọ́n ní ká tó kí ni ká tó yin ni ìpàdé dàbọ̀ ọjà.
Túnráyọ̀. Okay, I wish you best of luck.
O ṣé, thank you. Ọjọ́ yìí náà ni Àjàdí ọlọ́ba yìí kọ́ ọmọkùnrin pa ẹ́.
Ọ̀rẹ́ mi, nǹkan tó dáa ni mò ń wá fún ẹ. Lóòótọ́ ni. Oh.
Mo ti gbọ́ tiẹ̀.
Okay, let's go.
Ṣoṣo, òkú ẹ àbáyẹ.
Obi ṣoṣo, sórí apayọ màálù ẹ lójú alápàtà apátúpa ni o. Confirm. Ó túmọ̀ sí pé tó padà wáyé lótọ̀ wọn á tú ẹ pa ni. Àkótúpọ̀ ẹ rọrùn.
Wá, ṣé ó ń gbá lórí ẹni orí yá yìí ṣá? Wọ́n bẹ sọ̀rọ̀ òde sọ̀rọ̀ ọkọ̀ dúró omi ìbákan. Ṣé ìwọ kọ́ ló bá sọ̀rọ̀ ni? Ṣé ní ẹ̀yìn ṣá? Àwọn tá lẹ́gbẹ̀ẹ́ àbóṣe bí sẹ́ẹ̀tì ni wá ni.
Mi ní kankan láti bá ògbón yín sọ, ọ̀gá yín mo fẹ́ rí.
Bọ́ọ̀sì tiwa, ọjọ́ tiwa, ayé tiwa, ẹ̀mí tiwa, láwùjọ.
Ṣoṣo ṣoṣo, o tó wẹ̀rẹ̀ o, tẹ́lẹ̀ bá ṣe ìyá lọ wọ́n bí ẹyẹ lókùnrin yẹ wọ́n bí lẹ́mu ṣe é ṣeré o, lẹ́mu ṣe é kan bí a o, ó ti yẹ ẹ́ sìn má lọ rò ó má dùn wà ló tọ́ yẹ ẹ́ tọ́ yẹ.
Kó bá wọlé bẹ̀ wọ́n máa kú ni. Bàbá.
Mélòó lára ìyá ẹ̀?
Kó bá wọlé bẹ̀ wọ́n máa kú ni. Wèrè ní ẹ̀ṣà, ó bá wà wọ́n ẹ̀ wà.
Ọwọ́ wà wá kú. Ó ti yá rẹ̀ yà.
Bá kú bá jẹ́ lórí kó stop ẹ̀. Wọ́n wá ní wa.
Wọ́n ti wé mi.
Láyé wà tó owó. Mélòó lára ìyá ẹ̀? Ẹ mélòó lára ìyá ẹ̀?
Àmọ́ bẹ́ẹ̀.
Ó fọ́ ní ṣàṣẹ máa wá ìwà ni.
Wọ́n ti wà.
Ẹ mélòó lára ẹ̀? Kó bá wọlé wọn jí ètò àwọn máa pa ẹ̀ ni. Àwọn olóṣègùn fún ẹ náà.
Wọ́n bí àwọn ọ̀gá ẹ̀, àwọn ìyá ẹ̀, àwọn bá ẹ̀.
Tó bá jẹ́ lórí kó stop ẹ̀.
Tó sì ẹ̀ ń gbẹ́rẹ́. Tó kọ́ ẹ̀ lóògùn. Wọ́n yìí wà.
Mélòó lára ẹ̀?
Zero ni o.
Ẹgbẹ́ sẹ́ẹ̀kù à sẹ́gẹ̀ mẹ́ngẹ̀.
Ó ti yẹ ọdún bá dé o.
Tani babaláwo ẹ̀? Tani wọ́n yá ọ̀sán ọmọ gẹ̀? Àwọn olóògùn lẹ́yìn ẹ̀. Àwọn olódúró fún ẹ. Wọ́n bí ẹ yẹ.
Bẹ́ẹ̀ sọ ara ẹ̀ sìn.
Ojú abẹ ni mímí ò ṣe pọ́nlá. Mo wá di ewé iná tó ń jóni kánkánká. Mo di wèrèpè tí ń jóni wàìwàì. Èmi.
Wa sọ́kọ́ àfẹ́ ṣe ń báyìí.
Màá yín ẹ, màá tún yín ìyá ẹ, màá yín anybody. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọlé pé o. Ẹ wá ẹ wọlé.
Kí ló ṣẹlẹ̀ bọ̀? Ó fọ́ ni. Kí ló ṣẹlẹ̀? Ó jẹ́ pọ̀ ní. Kí ló ṣẹlẹ̀? Kí ló fún ọjọ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ṣé fíìmù lẹ́lẹ́ yìí ní ìjọba ìjọ o? Ó ti yíwọ́. Ó ti yíwọ́. Ó ti yíwọ́. Ewúrẹ́ ní kílọ̀ bọ̀. Àkọ́jẹ́ mi rọ̀.
Ṣóńṣó ojú abẹ. Ṣóńṣó ojú abẹ.
Bàbá.
Ọmọ Adékúnlé. Èyí ti rí tó ń bẹ̀rù.
Bàbá. Àlá tí wọlá ló bà mí lẹ́rù.
Mo mọ̀ wípé òun rí jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ti dòdò, èèyàn tí ó bá wọnú odò ló yẹ kóminú kọ, kó yẹ kóminú kọ wọ̀. Èmi mà pé gbogbo ń tó rí ọ padà rí bó ṣe gbọ́dọ̀ rí nù. Wọ́n mo fẹ́ kó ṣe bí akin. Ọmọ wípé oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà. Ńjọ́ tí oró bá pàdé orò lọ́nà, ńjọ́ náà lóró ó gbé orò mi torótoró. Èmi awo alẹ́ bí oṣù mọ̀ wíbẹ̀. Èmi ọmọ orò ń ké, orò ń sọ, orò dún nọmú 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 gbogbo ìgbàlẹ̀ ọ̀sán lẹ́gúnjọ́, òru lorò ń bọ̀nà. Wo gbogbo nǹkan tí ìbá dojúkọ lákòókò tó wà yìí, mo bẹ̀rù ṣe bí akin, dúró fìrìgbọ̀n bí Oníkòyí, ṣe bí ìkẹkùn awo, múra sílẹ̀ kò ṣe bí akin. Bó ṣe lè wù kéèyàn ó pọ̀ tó, bí wọ́n bá dojúkọ dúró mẹ́. Wọ́n tá a bá gbá bàtà lábàrá, bàtà ò ní dún. Bá a bá lu bàtà lójú méjèèjì, bàtà ò ní sọ ní tá a fẹ́ kó sọ. Orin mi ń jàgé. O gbọ́, tẹ́júmọ́ mi kò wò mí dáadáa. Bó o ti wà yìí, o lè digbá, o lè dàwó. O gbọ́ bí wọ́n ti wí, wọ́n ló gba wájú yọ, ó gbòsì yọ, ó gbẹ̀yìn yọ, ó gbàgede méjì yọ pópó. Níbikíbi o lè yọ síyàn kó dèèyàn mẹ́wàá kí wọ́n sì mọ bá mẹ́wẹ̀ẹ̀wá jà, àmọ́ wọn ò tó bẹ́ẹ̀, òfo ni wọ́n mú. Ó rí i pé bàbá dáná ẹ̀fọ́ tán, òfo lómi rẹ̀ ó ṣe. Gbogbo èèyàn tó bá dojúkọ, òfo ni wọ́n ṣe. Èmi mo wí bẹ́ẹ̀. Ká tó dágbádá ńlá ńlá tí rí tání ńlá lágbádá ńlá tọ́ sí. Wọ́n fọkàn rẹ balẹ̀, èmi mo wí bẹ́ẹ̀. Sórí ọ̀tá gbàǹtagbà, ọ̀tá gbàǹtagbà ló dé ta gbangba tó tì gbangba. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe? N tó níta gbangba lè ṣe pọ̀. Èmi àwọn alẹ́ bí oṣù ni olúwo àsápì ọ̀la ànìkan jóun ẹkùn, ẹkùn tí ń jẹ̀kàn lọ́wọ́ tí ń béèrè mi. Olúwo àgbágbá mígọ̀mígọ̀ ooo sùn, ìwọ sùn kọ́ nọra kọ́ nọpá kọ́ nọsẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀, fọkàn rẹ balẹ̀. Àyà rẹ ń já ọlọ́kàn tó ó bá yá ó mi odindi èèyàn àti débẹ̀. Bàbá débẹ̀ ó mọ̀ odindi èèyàn ó mì ó mọ̀ wípé oògùn ń bẹ. Wọ́n oògùn ń bẹ láàrin yìí, àmọ́ wọ́n sùn náà, sùn kọ́ nọra. Èmi mo wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó o bá gbọ́ lẹ́nu tọ̀dọ̀ ní òde ọ̀run ló ti wá.
Really appreciate it all the time. Bó ṣe máa ń sọ̀rọ̀, àwọn nǹkan tó máa ń ṣe, ó jẹ́ nǹkan tó máa ń wú mi lórí gan. Kí n tó sọ báyìí, wàá ti mọ nǹkan tí mo fẹ́ sọ. Kí ló fà á?
Mo understand ẹ ni.
Tí ò bá jẹ́ boutique ni ó wà yín tó nǹkan tó lọ jẹ́ pé bí iṣẹ́ ọlọ́pàá ló ń ṣe. Àbúkọ̀ lọ jẹ́ pé bóyá you know. Ah, no, brain ẹ̀ ó wide gan, brain ẹ̀ wide gan. Ìjọba ó kú níbi àkókò lọ join iṣẹ́ ọlọ́pàá o. Àbí? Mo lọ fẹ́ tọ̀ sílé àyè.
Màmá mi ṣe ó ti mú mi gan.
O sure? Pẹ̀lẹ́.
Ah, kò sí ọ̀kan bí i.
Kí lè bá mi sọ?
Ṣé yọ̀ ní mọ́tò?
Orí gbé mi dé báyìí náà.
Ah, Officer Messi!
Sẹ́ni bọ̀ títí náà.
Messi!
Ẹ wá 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 ẹ bẹ̀rẹ̀ lọ.
Go! Go!
Keep everywhere.
Torí pé bàbá ọ̀dẹ̀ ni ẹ́. Èmi ló ń plan láti set ẹ up, right? Mo fẹ́ set èmi up.
Guys!
Orí ẹ ti dàrú. Ah.
Hold on, officer, what's happening?
Arrest him!
Where is he? Tunayo.
Hey, guys, run! Guys,
Tunayo, there's no one here. See you, you guys move up!
Ṣe tán àti ẹ̀wọ̀. Àjàdí Lókè òkú ayé ń sá o. Wọ́n ń sá kíjọ kíjọ. Kó ń dẹ̀dẹ̀
Ọmọ ènìyàn tá a bí sínú ayé. Ọlọ́jọ́ kúkúrú ni wọ́n lórí òkè èèpẹ̀. Wọ́n dàbí igi tí a gbìn. Tí ó bá di òwúrọ̀ kùtùkùtù, ewé rẹ̀ á tutù. Ṣùgbọ́n tí ó bá di àṣálẹ́, ewé rẹ̀ á wọ̀. Kò sí ohunkóhun tó lè ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí tí Ọlọ́run kò mọ̀ nípa rẹ̀. Alápàdúpẹ́ ni Ọlọ́run.
Ọjọ́ wo ni mo tún fẹ́ ráyọ̀? Ọjọ́ wo ni mo tún fẹ́ ráyọ̀? Mo tún ráyọ̀ ti pa mí. Mo wí fún tó tó tó, mo ní ológun náà kan ṣù fi ṣeré létí omi. Àfìgbà tó lórí ló já sínú omi, ó já mi sí gbangba, ó já mi sí kólóbó, ẹ wáyé mi ń ta ẹgbẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Túnráyọ̀, Túnráyọ̀, mo máa sọ fún ẹ títí títí tí o máa gbọ́ sí mi lẹ́nu màá ní. Mo ní àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé lọ́rọ̀ Àjàdí jẹ́, ó gbọ́ sí mi lẹ́nu. Mo dẹ̀ sọ fún ẹ, mo ní kí ní ìpọ̀jà agbára ẹ lọ. Mo sọ fún ọ màmá, mo sọ fún ọ.
Ọ̀dájú ọmọ ni, ọ̀dájú ọmọ ni Túnráyọ̀. Èmi náà wí tó, oníṣẹ́ yìí ò tẹ́ mi lọ́rùn. Alátíwò náà dá. Àfìgbà tí Túnráyọ̀ bá yé mi jẹ́, àfìgbà tó pa mí. Níbo ni mo tún ti fẹ́ ráyọ̀? Ta ló fẹ́ fún mi láyọ̀? Ta ló fẹ́ dàbí?
Màmá, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jọ̀ọ́ ọ̀nkú, oúnjẹ tí wọ́n ní kó jẹ, ǹjẹ́ wọ́n ti jẹ?
Ẹ sà, wọn ò jẹ anything látàárọ̀. In fact, tí mo ṣe fún wọn ló wà ń bẹ̀, wọn ò jẹ anything látàárọ̀, wọ́n kàn kí ni.
Ọ̀dájú lọmọ yìí.
Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ẹ jẹ́ kí wọ́n mọ bá ṣe máa wẹ̀. Wọ́n lè jẹun. Tó bá jẹun tán, oògùn tí nọ́ọ̀sì ní kó lò, kó lò ó. Kí nǹkan tó ti bàjẹ́ kó má bàa bà nǹkan míì jẹ́. Màmá, ẹ jẹ́ ká ní sùúrù. Èyí tó dáa Ọlọ́run á ṣe. Ẹ jọ̀ọ́.
Polówó ikú tọ̀tọ̀tọ̀. Ó ń polówó ikú tọ̀tọ̀. Àjàdí polówó. Àjàdí ọ̀gá o. Ó ń polówó. Ó ń polówó ikú tọ̀tọ̀tọ̀.
Iṣẹ́ kí ló ń fúnra rẹ̀ ṣe? Kò sí wàhálà yẹn náà pè ní olè gbé olè gbà. Olè gbé olè gbà ni, àmọ́ olè ńlá ni tèmi. Kò sí wàhálà, màá wọ́jọ́ kan láàrin ọ̀sẹ̀ yìí, màá kàn wá síwájú ìta ẹ̀, màá kàn kọ́ Àjàdí ọ̀gá, màá kọ́ síbẹ̀. Tí ò bá gbọ́rí, màá kàn lára. Màá pè é padà. Ó wá farahàn mí, àbó ti di àkúdàáyà, àbẹ́yàn kan jí ọ tó padà wá.
Àjàdí, ó yá ẹ lẹ́nu pé orí mi, ìwọ mu wá mú, torí àgbò mi tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá.
Àgbo tiẹ̀ tàdí mẹ́yìn lọ́ máa gbára wa. Bàbá ńlá kú bàbá ẹ̀ ni mo sọ, tí wọ́n bá ìwà láàyè níwájú èmi Àjàdí ọ̀gá, tí wọ́n bá tàdí mẹ́yìn. Àbọ̀gbọ́ kọ́ tàdí mẹ́yìn láti bẹ́gà, kọ́ tàdí mẹ́yìn débò dé Lẹ́kì, tó bá ń padà bọ̀ wọ́n fara bọ̀ wá kó bọ̀ ni. Àbójáwèrè níwájú àwọn ta ni. Ojú ẹ fọ́ ni òòrẹ́ tó sọ̀rọ̀ ni, ẹ̀ẹ́rẹ́ tó sọ̀rọ̀ mi.
Àwọn anybody náà, àwọn anybody ń bẹ̀ bàbá.
Ààrẹ anybody, ààrẹ yàn ọ̀kan. Kí ló ṣẹlẹ̀?
Bàbá, ó yẹ kẹ́ mọ̀ pé téṣinṣin bá kọjá níbi ṣá, àwa máa wó dànù.
Àjàdí, ojú inú àwọn eléyìí ti fọ́, wọn ò fi tòde ríran. Ìṣòro ayé ẹ lóde, ṣèbí àwọn tó gbójú lérè tí n bá fẹ́ pa wọ́n dànù, màá ti pa wọ́n.
Mo fẹ́ pa àwọn wo dànù.
Èmi ni èmi ṣoṣo, mi ò ṣe dáwọ́ tẹ̀, mi ò ṣe kọlù, bẹ́ẹ̀ ni mi ò ṣe lọ́mọ. Àjàdí, mi ò wá bí wá bẹ́ẹ̀ ṣeré, mo wá mú ẹni òpin dé bá ìwọ àti ọmọ yòókù ẹ ní òní yìí.
Ìwọ kan bí aràn yìí tó dàbí àdó ìbòmọ́mi níwọ ló débí, ó fi ẹ̀mí àwọn ọmọ tèmi, ó fi ṣòfò dànù. Máa tún ẹ pa o. Sọ fáwọn tó ní ẹ kó jẹ́ kó mọ̀ pé wájú Àjàdí ọ̀gá tó wá á tún ẹ pa, á pa á jí, á tún tún ẹ pa. Máa tún ẹ pa bí òní rìn jìnnà. Máa tún ẹ pa. Mo sọ fún ẹ, mo ní kó pé 100 kó fi ẹ̀yìn rìn lọ. Máa pa ẹ́, máa pa gbogbo àwọn tó gbójúlé.
Èmi ló mú ẹyin tí alárúgbó ṣe fún ẹ ló tún fẹ́ fọ́ mọ́. Ṣebí alárúgbó tó fi ẹ̀yìn tí ẹ̀wọ̀n àgbà torí àgbà ní gbani, èmi dẹ̀ ti súnmọ́ àgbà, mo ti bá gbà jẹun, kò sí kankan téèyàn kan lè fi mí ṣe mọ́ èmi.
Ibo ló ti mọ alárúgbó?
Ṣebí alárúgbó ló mú ọmọ níwájú pẹ́pẹ́yẹ, tó mú òròmọdìyẹ lẹ́yìn adìyẹ, tó wá mú atari àjà tó jó gbogbo ẹ̀ papọ̀ nínú igbá, tó wá ní kó jókòó sórí ìró aláboyún tó bẹ̀rẹ̀ sí ní jẹ. Èmi yìí lọmọ aláboyún tó lo ìró ẹ̀ tó pánjọ́ sí.
Wọ́n ṣèkìlọ̀.
Ojú mi ò tójú gbé. Àlọ́ mi tó wọn. Wọ́n ní má ṣe, mo ní má ṣe.
Wọ́n wí fún ẹ pẹ̀lú
Wọ́n ní má dọ̀wọ̀, mo ní ṣe mi ni. Mo pe àró, mo pe ọ̀dọ̀fin, mo pe gbogbo orísun tó gbé ọlẹ̀ ọmọ dúró.
wípé kò máa gbogbo ọ̀nà tó láti rí
Ẹ sáré tètè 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 kẹ́ ẹ wá jẹ́ mi. Ọmọ àgbà ni mí, ẹ jẹ́ kó jú mi ṣe.
Àdìgún
Ọmọ ayé ni mí, ẹ má ṣe kọ ohùn mi.
ọlọ́dẹ tó pẹ̀kun dandan balẹ̀ gbé balẹ̀ gbé. Àjàdí kò ṣe é mú, ó dẹrù sílẹ̀ lóko. Wọ́n ṣèkìlọ̀, wọ́n wí fún ẹ tí nílé kọ́kọ́ jáwọ́, kò jáwọ́, kò jáwọ́, kó má bàa làkúrọ̀ làkúrọ̀. Gbàgbàdẹ̀kùn kẹ̀lẹ́rẹ́.
Wo bí sórí level tá a dé ibi tá a wà right now, kì í ṣe ibi tá a ti lè máa pariwo léra lórí. Ó ti ṣẹlẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀. Ó ti fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ìwọ ló pa àwọn èèyàn tó wà nílẹ̀ yìí. Kò yẹ, in the line of duty kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ìgbà tí mò ń struggle gbà ẹ̀ oní gbogbo ìyẹn ṣẹlẹ̀ ńgbà ẹ̀. Mo dẹ̀ mọ̀ kíkú wọ̀ fún ara ẹ̀ náà kó tó dé level tó dé yìí. Á láwọn nǹkan tí wọ́n náà ti go through now. Mo gbọ́dọ̀ ṣe ohun tí mo ṣe ń gbà yẹn láti fi jẹ́ nǹkan tí mo jẹ́ lónìí. Ìwọ náà tó dúró wájú mi báyìí tó kú, ó ní láti ní àwọn kankan náà tí ìwọ náà ti ṣe. Awo ni ẹ o, awo ni mí o, awo ló ń gbàwo nígbọ̀wọ́ ni wọ́n sọ o. Àbọ̀gbọ́, jẹ́ ká jọ daṣọ àṣírí bora wa. Máa tọ́jú ẹ o. Gbogbo eléyìí tó wọ̀ léra wọn ẹ̀ o mọ̀ kó yẹ. Máa kọ́kọ́ send ₦10 million sí account ẹ̀ náà kó balance dáadáa. Gbogbo tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó ti lọ. Máa fún ẹ ₦10 million lọ́wọ́ kan.
Àjàdí, aṣọ òbọ́mọyẹ mọ́, ọmọ yẹn ti rìn òwò ọjà.
Kí ló dé?
Gbogbo ilé ẹ̀ yìí, ọlọ́pàá ti surround ẹ̀.
Ọlọ́pàá wèrè wo? Níbo?
Òní ni kò ní dọ̀là, ó máa mú ẹ.
Níbo? Lọ́dọ̀! Tó bá mú. Pé ẹ máa fọ́ orí ẹ̀ kankan ni o.
Wọ́n make any attempt.
Gbọ́n àpàtì kan ti ṣẹlẹ̀ bí. If you move. Tó bá move, máa fọ́ orí ẹ̀ kankan.
You are gone. Eré lẹ̀ ń ṣe o.
Ẹ ti gbàgbé ni. Tí ẹ ò bá mọ̀, àwọn bàbá ńlá kú bàbá yín tán ìwà lábúlé wa sọ fún yín wípé tí dàdàbìrì bá lùgì, a máa ń fẹ́ kù ni.
Àjàdí,
O fẹ́ lọ fẹ́ àbí? Kò síbi tó ń lọ.
mo ní o fẹ́ ilẹ̀, kò sí kankan mọ́. Kò lè wẹ̀.
O fẹ́ dọ̀fẹ́ àbí? Move, my friend.
Wẹ̀.
Owó pálábá ẹ ti ségi. Just move, move.
Akùnkùn àwọn yàrá apàkàlà bó ṣe àwọ̀ kejìlò apàtí òògùn aláyàbí ọ̀bẹ ìwó inú gbòǹgbò tí dàbà fi ṣẹ́gun òwúlò jù. Tá a bá jẹun gbẹngbẹng báyìí, á tilẹ̀kùn gbẹngbẹng ni. Àjàdí ọ̀gá, ǹjẹ́ o tiẹ̀ rántí àwọn kan láti pèsè ètùtù fún ọ?
Mo rántí.
Ọ̀nà ti dáadáa sọ̀rọ̀ ẹ̀ káwọn fún mi.
Òròmọdìyẹ, aláǹtakùn, èrò aláboyún.
Ọ̀ràn tí lóòótọ́ tó bá wò dáadáa, ó rí wípé iwájú báyìí ní pẹ́pẹ́ yẹn máa kọ́ máa tiẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Iwájú lọ́ máa lọ.
Àṣẹ.
Abiyamọ kan kì í gbẹ́ kọ́mọ rẹ̀ kó má tàti wẹ̀. Adìẹ máa ń kọ́ máa tiẹ̀ sẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tá rẹ̀ wọ́n máa rẹ̀ lẹ́yìn ni.
Wọn ní rọ́ọ̀mù, wọn ní rọ́ọ̀mù. Àrítán báyìí nìdígí lójú, àrítán lòdùmarè ń lórí ọ̀dọ̀ àtọ̀sán àtòrú báyìí ayé wọn nílà ìlú ni. Ó sì mọ̀ pé gẹ́gẹ́ báyìí ló wà látàkùn máa ń fúyẹ́. Gbogbo ọ̀tá tó bá pàdé ẹ̀ lójú ìjà yóò fúyẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́, àfúyẹ́ gẹ́gẹ́ ni ló bá tán.
Àṣẹ, àṣẹ. Ẹ ti dákẹ́. Ó kùkùn ẹ ò fi ìrù aláboyún wọn ò fi ṣàdúrà fún mi.
Ìrù aláboyún? Ìrù aláboyún àti kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ni. Nígbà tá a parí gbogbo ètùtù, àti kásẹ̀ ètùtù ńlẹ̀ ní ètò ìdífá fún pé nítorí ká lóyún aláboyún gangan, àtàláboyún àti ọ̀lẹ́ inú ẹ̀, àwọn nìkan ni wọ́n lè kápá rẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n nígbà tó ti yanjú wọn báyìí, tó ti rẹ́ ọ̀tá, kò sì ti rẹ́ òdì.
Àṣẹ.
Ló bá tán.
Àṣẹ. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Kò sá sí ewu kankan mọ́
Kò sí ewu. Torí tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ fún ọ, aláboyún yìí nìkan àtọmọ tó bá bí, ọ̀lẹ́nu ẹ̀ àtọmọ tó bá bí kalẹ̀ iná lè lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n àtọ̀ ti lẹ́yìn wọn báyìí, ikú ẹ̀ ò sí lọ́wọ́ ẹnì kankan mọ́.
Àṣẹ, àṣẹ. Ẹ jọ, ẹ sọ nǹkan kan sí ó ta sí mi létí, ó lè dún lórí mi gbàngbàng. Ẹni aláboyún àfi tó bá bímọ lẹ̀ nìkan ló lè rí mi mú. Ní èrò ọkàn tèmi, èmi rò wípé ọlẹ inú àtọwọ́ nìkan ó lànà. Tó bá wá bímọ ńkọ́, ká má mọ̀ kó ti bímọ síbi kankan. Ǹjẹ́ ṣèwádìí ẹ̀?
Àwọn àgbàlagbà tí wọ́n ní kí wọ́n máa wá aláboyún. Oyún àkọ́kọ́ tí kọ̀ọ̀kan ní láyé ẹ̀, òun ló wà ní òun. Òun àbá ọmọ àbúrò kì í ṣiṣẹ́ yìí. Bàbá yìí lọ́wọ́ rí ibi lọ́gbọ́n náà. Wọ́n sì ṣe wàhálà kí wọ́n tó rí i.
Ó ti dá.
Ikú kan ò ní pa ọ́.
Àṣẹ.
Àìgbọ́ bí ìràwé, a kì í gbọ́ bí ìràwé, ayé ò ní gbọ́ bí rẹ o.
Àṣẹ.
Àwọn ọmọ alágbèrè alágbèrè ayé ò ní mọ̀.
Má má ṣe lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o, má má fààyè ṣe bí, má má fààyè ṣe kà. Ìwà jàgídíjàgan kò lọ títí yóò padà wá dẹ̀bi ni. Má má ṣe lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o. Lálá tó ń ròkè ó. Lògùn mámọ́ o, má má ṣe lògùn mámọ́ o. Ẹni bá fa gbòòrò kó rántí gbòòrò àfàǹgbò. Ìwà tá a bá wù ní pamọ́ òun yóò padà bọ̀ wá tó. Má má ṣe lògùn má mọ́ o. Kò ṣe mú, kò ṣe pa, iná ni yóò ń jọ wá. Má dúró má rọsẹ̀, ikú ni iná ni oúnjẹ wa. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Àjàdí ọ̀gá ó dẹ̀rù ó dà fẹ́fẹ́. Kò sẹ́ni lè máa fẹ́ fẹ́. Ó dẹ̀rù gbangba dẹ̀kun. Kẹ̀dẹ̀rẹ̀ ṣetán àti bẹ́ẹ̀ wò. Àjàdí Àjàdí yóò lókè. Gbogbo ayé ń sá o. Wọ́n ń sá, wọ́n ń sá kíjò kíjò. Kó ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀dẹ̀ kó dẹ̀dẹ̀dẹ̀ kó. Wọ́n lé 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 wọ́n bá.